TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Jẹ́ ńlá gan ló jẹ́ fún mi láti rí i pé bí a ṣe ń jẹ ìkuru pé kó tán láwo, àwọn ọmọ Yorùbá tó jọ máa lè Yorùbá kan ṣì wà tí wọ́n ń gbọ́nwọ́ ìkuru ìsáwò. À ń ṣe wípé kí Yorùbá lè jọkan. Láìpẹ́ yìí, Onísúlẹ̀ Lamido sọ pé àwa tá à ń pariwo pa fẹ́ gba Yorùbá Nation, ó là kàn ń tanra wa ní. Ìdí ni pé ó lẹ́nu wa ò lè kò láéláé. Ó ní gbogbo àwa tá a jẹ́ mẹ̀kúnnù ní Nàìjíríà, ó láwọn ti fìyà jẹ wá débi wípé láyéláyé o, ẹnu wa ò lè kò. Àwa tá a wá ríra wa náà ta sọ pé a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí Yorùbá Nation. Ìyàlẹ́nu ló jẹ́ wípé Dúpẹ́ kàn déédéé from nowhere lọ́sàn-án gan, àtòun àtìyá kan tí wọ́n ń pè ní Àjàkáyé, èmi máa ń pè lájàkálẹ̀ àrùn, àti Black Goat tó lóun Black Lion, àtàwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n jọ jẹ́gbẹ́ wọn, àti dákẹ́ lórí ọ̀rọ̀ wọn látijọ́ yìí torí pé à ń wò wọ́n ni. Àmọ́ ẹnìkan send fídíò kan sí mi lónìí. Fídíò yìí máa jẹ́ ìbànújẹ́ fún mi gan-an o. Kódà orí mi ń tanná lẹ̀ ni. Nínú ẹ̀, mo gbọ́ tárákùnrin kan kọ́kọ́ sọ̀rọ̀ lóríṣiríṣi tó sọ pé olóyè Sunday Igboho ọ̀lẹ tó tó ọ̀lẹ ni, ṣebí tìyẹn sì dá. Nígbà tí Dúpẹ́ Àjàkálẹ̀ àrùn, nígbà tí Àjàkálẹ̀ àrùn máa sọ̀rọ̀, ìyẹn sọ pé ìyá Sunday Igboho, ó ní ṣìnà ní ìyá Sunday Igboho lọ ṣe lábẹ́ igi, wípé yọ̀dí ẹ ni wọ́n ṣe fún ìyá Sunday Igboho tó fi lóyún Sunday Igboho torí pọ́ máa lè ní. Lẹ́nu ọmọ Yorùbá kan sí Sunday Igboho, eléyìí jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. The same Dúpẹ́ yìí, the same àjàkálẹ̀ àrùn yìí náà ló fi ìyá Sunday Igboho ṣẹlẹ́yà ńgbà tí ìyá yẹn kú, tó sọ fún Sunday pé kó wá sìn ìyá ẹ̀. Ibi táwọn arábí yìí ń bá ọ̀rọ̀ wọn lọ, nítorí wípé atakò wọn lórí ọ̀rọ̀ adelé irọ́ tán láwọn fẹ́ gbé wọlé. Ẹ sọ pé Nàìjíríà, ẹ sọ pé ilẹ̀ Yorùbá ti gbòmìnira láti 2022, a sì rí kẹ́ ẹ ṣe nǹkan kan sí dọ̀la. This is 2024. Ta ló wá ń tan ẹnìkan nú ẹ̀yìn méjèèjì? Ohun tárábìnrin yìí sọ àti arákùnrin tó sọ̀rọ̀ nínú fídíò yẹn, ó jẹ́ bànújẹ́ ọkàn fún mi gan. Ó yà mí lẹ́nu wípé a sì lè rí àwọn ọmọ Yorùbá máa lè kan tí wọ́n lè kóra wọn pọ̀ láti máa sọ̀sọ́kùsọ lẹ́nu lórí ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ Yorùbá. Ṣebí ń ṣe la sọ pé ká pa ọkàn wa pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká lè jọ délẹ̀ lérí. Kí ló wáá dé? Kí ló le tó yìí? Kí là ń gbé tá à ń gbé? Ṣọ́ta ni wá ni? Kí ló dé tọmọ Yorùbá máa máa bára wọn jà? Níjọ́ wo lẹ ti rí kí Fúlàní máa takora wọn? Wọ́n láwọn fẹ́ gbalẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ tọ̀ ọ́, wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá lóòótọ́, àmọ́ lọ́wọ́n ọba ò ní fún wọn ṣe. Àwa ọmọ Yorùbá, àsìkò rèé fún wa láti rorí ara wa wò, ká gbé ẹ̀yàmẹ̀yà kúrò láàrin ara wa, ká gbé tì síbì kan, ká lè délẹ̀ lérí, ká mọ kí ni tá a fẹ́ ṣe. Mi ò play fídíò yìí o láti fi tún tàbùkù olóyè Sunday Igboho, àmọ́ mo fẹ́ kí gbogbo wa gbọ́ nǹkan tí àwọn ará bí ẹni burúkú yìí ń plan lábẹ́lẹ̀ àti sọkúsọ tí wọ́n ń sọ lábẹ́lẹ̀, ká lè mọ kí là á ṣe sọ̀rọ̀ wọn. Àwọn èèyàn ò padà lẹ́yìn Dúpẹ́ o. Gbogbo èrò ọkàn mi ni wípé ojú àwọn èèyàn ti là, wọ́n ti padà lẹ́yìn ẹ̀, wọ́n ti rí pé irọ́ ló ń pa. Àmọ́ ṣe lóbìnrin ìtúbọ̀ ń fewé sóbì, pàápàá jùlọ àjàkálẹ̀ àrùn wọn, gbogbo wọn ni wọ́n jọ ń dalẹ̀ ayé rú. Ṣùgbọ́n ẹ̀yin nu Ọlọ́run, ẹ padà bá ọ̀rọ̀ yín lẹ́sẹ̀ ògbèjì tó bá yá. Ẹ máa bá mi ká lọ, ẹ já lọ gbọ́sọ̀kúsọ tí wọ́n jọ sọ láàrin ara wọn tí wọn ò mọ̀ páṣírí àwọn ò padà tú.
Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi o wípé ọmọ Yorùbá kan tún lè máa ṣe báyìí. Kí ló ń ṣe àwa Yorùbá? Ọ̀tá wà lẹ́yìnkùlé tí wọ́n ń kanlẹ̀kùn, tí wọ́n ti wọlé tán pàápàá. Wọn ti ẹ̀ kanlẹ̀kùn, wọ́n ti wọlé ni. Wọ́n ń gbé wa lóró wọn lọ, wọ́n ń gbé àwọn ọmọ kéékèèké wa lọ, wọ́n ń pa wá lọ́kọ, wọ́n ń bá wọn ìyá wa sùn. Gbogbo àwọn ọmọge wa ni wọ́n ti jábàálẹ̀ wọn tán. Àwa wá jókòó síbẹ̀, a sì ń bára wa jà. Yorùbá, Yorùbá ń jọ̀wọ́ láàgbọ̀n. Ẹ wá gbọ́rọ̀ yìí o.
Ẹ ló mọ kí gbogbo wa pápátá nínú ilé yìí. Ṣe rí, kò yẹ kó bá kíkí dé rárá, but ọ̀rọ̀ mi lè gùn díẹ̀. Ṣe rí ọmọkùnrin tó máa ń pè ní olóyè yìí, bàbá ẹni àbùkù ayé àti ọ̀run ni. Ọ̀rẹ́ wà bá mi lójijì rárá. Ọkùnrin tó máa ń pè ní olóyè Ìgbòho àbí kí náà ń porúkọ ẹ̀, máa yẹ ní yẹ̀yẹ́ ayé àti ọ̀run lára ni. Ó dẹ̀ wà lára ẹni tí mo nífẹ̀ẹ́, tán máa léèyàn nífẹ̀ẹ́ yẹn gan, ó wà lára ẹni tí mo nífẹ̀ẹ́ gan. Nígbà tí jàjà bẹ̀rẹ̀ ṣe bẹ̀rẹ̀, gbogbo táìmù àwọn kálukú wa tẹ́ wá fi ṣòfò, Ọlọ́run falẹ̀ yín ṣòfò ni. Ẹ má bínú pé àwọn ọ̀rọ̀ kan máa bẹ́ ìpèdè o, ẹ̀yin tẹ́ jẹ́ innocent o, ẹ má bínú pé ó máa bẹ́ ìpèdè. Gbogbo táìmù wa pápátá jẹ́ fi ṣòfò, Ọlọ́run falẹ̀ yín ṣòfò ni. Bàbá ẹni ẹ̀sìn, ẹni ẹ̀tẹ́, ẹni àbùkù, alátẹnujẹ, èèyàn rádaràda, èèyàn rẹ̀ ẹ̀dẹ́ ni máa yìí tó ń pè lólóyè yìí, alátẹnujẹ burúkú, ebi nàgà ẹ máa kó o dẹ̀ tán ìran ẹ. Èmi sọ náà mo nígbà tí mo tiẹ̀ ti já máa yẹ, èmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀ ìyẹn Ìgbòho yìí, a máa ń sọ̀rọ̀ dà nígbà tí stroke ṣe bẹ̀rẹ̀, débi pé a tún làwọn ìlànà kan lẹ̀ tá a sọ̀rọ̀ dáwọn ibì kan pé nǹkan kan tó ní pé láti local government sí láti council sí local government àti local government sí state àti state yóò máa wọ federal. Gbogbo kíní yìí ó ti ní structure yẹn lẹ̀ máa yí gbogbo game tó play pátápátá ní Yorùbá Nation. Ẹ̀yin ajá tó máa ń gbó tẹ́lẹ̀ tẹ́ máa ń gbó olúwa mi, olúwa ń ṣe rí pé inú yín pò ẹ̀ lórí ẹ̀ níròrí. Ẹ farabalẹ̀ gbọ́rọ̀ yín ni o, kó ń kálukú mú ti ẹgbẹ́ tó bá bà ní o, orí yín pò ẹ̀ níròrí. Èmi gan ti ṣe àwọn nǹkan pé tí mo ti bá máa yí relate bíi pé ọmọ Yorùbá tó tiẹ̀ jáde tó lákìkanjú báyìí, àṣé ó mọ nǹkan tó ń ṣe. Ìgbà tèmi ti wá rí gbogbo géèmù yẹn bó ṣe ń lọ, pé tí mo rí pé àwọn kankan ti clear sí mi dáadáa, mo step back. Olóbi jẹ́ pé tí mo bá ń sọ̀rọ̀ nípa máì tó ń pè lólóyè yìí, mi mo mọ nǹkan tí mò ń sọ, mi kì í fẹ́ ṣẹnu kù bọ́. Nísìnyí báyìí mo lè máa sọ̀rọ̀ dáadáa torí mo ti rí pé bóyá àwọn tí làákàyè wọn block tẹ́lẹ̀, bóyá gbò dúdú, ẹran dúdú, nǹkan kan pẹ́pẹ́yẹ dúdú yẹn tán rì mọ́lẹ̀ yẹn, ọpọlọ àwọn èèyàn máa ṣí abẹ́ni tó pọlọ ìbàdí ẹ̀fẹ́ ṣí náà mọ́ kó máa bá kú lọ bẹ́ẹ̀. Ṣe rí pé gama gidi ní máa ìta ìdí pẹ̀lú yìí ìpè ẹ̀pa tàwọn tọ́mọṣolúwa mi, ìpè pa wọn tẹni àjírí àjẹjẹ ní tẹ́lẹ̀ pa ń jẹ́nu tó lọ UK àbí Canada lọ lóhun lọ yẹn. Ẹ ta nǹkan ìran yín ibẹ̀ yẹn lẹ́yìn tí rí pé ẹni tí ò bá ní lọ́pọlọ kò ní ní náà ni. Akékèké ayanyanyan pé kíní tó ń ṣe yìí gáì ní wọ́n tún máa ní mo fọlọ́run bá búra, mo fi kíní kan búra. Gbogbo ìpè tẹ́sí àpá pátá kò ní lọ láláìsẹ́ èpè ọmọ yín, àyàfi táwọn innocent Yorùbá kú, táwọn èèyàn ò jẹ gbèsè nítorí pé kẹ́ ẹ gbalẹ̀, pé wọ́n rò pé ẹ máa gbalẹ̀ Yorùbá fáwọn lókù. Àwọn tó lè ṣe wà ńlẹ̀, ẹ bà wọn lórúkọ jẹ́, ẹ̀jẹ̀ kan rí ṣe ẹ ní ráyè, ẹ̀yin náà ò ní rí gbà ṣe ìgbésí ayé yẹn, ẹ̀ ní rí lò nísìnyí. Bẹ́ẹ̀ ṣe jọ sara yín jọ ń kákọ́ọ̀sì yẹn, àtẹ̀tọ́jú ẹ ti dalẹ̀ tó ń pè rẹ̀ lágbàlagbà òṣì, àgbàlagbà ara náà, àwọn àgbàlagbà òfò, àgbàlagbà àdánù tó náà máa sọ̀rọ̀ tí ó máa gbọ̀n lórí báyìí. Àgbàlagbà tọ́jú ẹ ti dalẹ̀ tó yẹ kó máa tọrọ lọ́wọ́ Ọlọ́run bọ́jọ́ aláìwọ̀n ó ṣe dá, yóò tó máa parí pé àwọn ọgbà lọ́la ni. Ẹ̀ ní alẹ́ òfò lẹ́ẹ̀ṣẹ̀ èyí olórí burúkú gbogbo tẹ́ ń fi gáì lògbà yìí. Ẹ máa Fúlàní náà tẹ́ sọ pé ilẹ̀ ń bá wa bájà, ẹ máa ta property ilẹ̀ Yorùbá fún wa. Èyí olórí burúkú játijàti. Oyè náà tẹ́lẹ̀ ń jẹ káàkiri gan, ń gbò jẹ́ pé kò sí nǹkan tó wó, nǹkan tó wó bá ṣe tilẹ̀ ní ògbé ńlẹ̀ Yorùbá. Oyè burúkú lẹ jẹ́. A máa pè yín ní pé kinní kan kí ló kọ́ oyè tán tiẹ̀ ló jẹ ná. Wọ́n ní bóyá kọgun àbí nǹkan kan náà pè ẹ́ fúnlẹ̀ Yorùbá. Ṣé o lè dá ìbọn tó ló máa ń command? Ṣé o lè command ìbọn yẹn? Tabarọ́ lórí burúkú torí Yorùbá pé àbúrò lórí òun dàrú. Mo fẹ́ kí n sọ kíní kí n bí yín ni. Tẹ́ ẹ bá sọ pé o lè command ìbọn, tẹ́ ẹ lọ́gbọ́n lè command yẹn, ẹ jẹ́ ata $2,000 àbí ká fi nǹkan kan míì náà ta. Kẹ́ni kan lọ gbé kámẹ́rà sí kó command ìbọn yẹn. Ọ̀bẹ gan lásán, ọ̀bẹ àbí ìgbàkọ tá máa fi ń ro àmàlà, tó bá lè command yẹn lásán kó dọ́wọ́ ẹ̀.
A máa ń pọ́ kúlẹ̀, a máa ń pọ́ fọ̀sẹ̀. A ní ká máa sẹ́nu kù tẹ́lẹ̀ pé ká má gbéra wa lé Fúlàní lọ. Bí Fúlàní ò bá tiẹ̀ wà gbọ́ kó gbọ́ báyìí, kò tó nǹkan tó ń pè rẹ̀, irọ́ ló ń pa, pákéjì ni. Ọmọ Yorùbá gan tó yẹ pé ọ̀nà jẹ́ kó máa jórúkọ yẹn pé kórúkọ yẹn rìn gan gan, gbogbo wọn náà tún ti sá fún, torí guy ló ń play pẹ̀lú wọn, bíi pé kó máa ran kankan kankan kankan, kó máa lo guy àfẹ́rọ́ inú dúdùn. Ẹ má jà bára wa jà, ẹ má jà bára. You are the one of the ìjà gan tó yí wàhálà tó ń ṣẹlẹ̀ káàkiri. You are the one, ìwọ nìkan lẹ́nìkan tó sọ̀rọ̀ èèyàn 10 sójú ẹ̀yin tẹ́ ẹ̀ ní làákàyè tó yẹ pé bá ti máa sọ̀rọ̀ tẹ́lẹ̀, orí ẹ̀yin tẹ́ ẹ̀ ní làákàyè, sórí yín ti pín, sórí yín straight pé guy man lẹ̀ ń bá deal, sórí yín straight, sórí yín ti pín sìn. Àwọn tí máa yìí tí kí lórúkọ olóyè àbí kí ló ń porúkọ ẹ̀ yìí tó kó sínú poster ẹ̀kọ́ ni problem tèmi o. Èmi ò bá àwọn eléyìí, àwọn eléyìí innocent ní wọn lọ́dọ̀ tèmi o, torí mo rí ngbà kan tó ń gbà tó ń bí yalé omi yalé ṣe nǹkan kan time kan, gbogbo èèyàn ló kóyìnbó, ẹlòmíín bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́ pé mo ní báwo ní ignorance ṣe pọ̀ náà àwọn tá ń ṣe struggle yìí báyìí náà. Èmi ò bá wọn omi yalé èpè kan, èpè 2 seconds báyìí, mi bá wọn bọ́ ọmọ yẹn ṣẹ́ o. Mi ìgbòmí yalé ṣépè kankan, torí mo mọ̀ pé èrò tó kiri onílù tó ń jó ni àbí nǹkan tó ń lùlù wà kan lábẹ́ odò ni. Èmi ò gbé ṣépè kankan o. Nígbà tí ẹ bá ń gbé omi yalé ṣépè pé wọ́n lè fẹ́ gbé olóyè ìṣẹ́sẹ́ báyìí, ẹ̀yin tí làákà yín kù díẹ̀ káàtó tẹ máa lólúwa mi ni o, wọ́n ń gbẹ́gbẹ́ ẹ̀ ni o, wọ́n ṣe kíní kan, èpè wo lẹ fẹ́ gbé olóyè ìṣẹ́ báyìí? Torí ẹnìkan àtúnrà àwọn kan sì tún wọ́n tó jáde tí wọ́n máa ní pé ẹ ó mọ nǹkan tó ń ṣe, ó fẹ́ fìyẹn penetrate wọnú ìjọba ní kó lè bá gba Yorùbá Nation fún yín. Làákà yín kù díẹ̀, ó yòrò gan bí ice block, nǹkan ń ṣe ọpọlọ yín gan. Ṣé lè ṣe ń sìn báyìí? Ṣé kèlè ò ti ta ìran already? Nǹkan wọn dẹ̀ ti ta náà, ìmí mọ̀ kan ti ta Yorùbá Nation tẹ́lẹ̀ kó tó di kó débi tó dé. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ò bá mi lójijì, ó kàn fún mi láyè sí láti ráyè open náà kí n sọ̀rọ̀ ni. Máa yóò lè command atari, atari kò lè command ẹ̀, kò di ọwọ́ ẹ̀ báyìí. Atari ẹ pín o, èmi ò sọ̀rọ̀ mọ́jà gbọ́, God first ló sọ̀rọ̀ ní lọ́jọ́ 14 oṣù àkọ́kọ́ oṣù kan ọdún 2024. Kò lè command atari kó dọ́wọ́ ẹ̀, irọ́ ni, packaging ni. Kò lè command tó bá dàbí irọ́ ẹ̀ tó rí ẹ̀ tó bá jẹ́ pé mo fẹ́ kínú bí ẹni tó máa ní ogúnrò òun yìí, kò lè command atari àbígbà kọ ọbẹ̀ kó dọ́wọ́ ẹ̀, kò lè command ẹ̀. Ẹni tó bá rú lójú tẹ́ ẹ bá lè bẹ́ẹ̀ tiẹ̀ sọ bàbá ṣe ta kán gbé kámẹ́rà sójú ẹ̀, kó ṣe pé tẹ́ gẹ́ kínní o, life láì lájọ máa wà tájọ máa wo. Èmi ò dẹ̀ àràn, èmi ò ràn delegate wá kán dúró síbi tó ti fẹ́ command atari, atari lásán, atari àbáta tá a bá ń fi ṣe bẹ̀ àbígbà kọ ọbẹ̀ kó command ẹ̀ kò dọ́wẹ̀, kò lè command ẹ̀ dèpòdépò mọ́. Yóò wá máa gbé kámẹ́rà pákéjì wá. Ìwọ tó yẹ pé wọ́n ló ń da nǹkan rú, wàá gọ sí kọ̀rọ̀, wàá máa forí àgbò méjì gbà kótó. Most of àwọn tí máa yí olóyè àbíkínà korúkọ ẹ̀ yìí tó kó sínú poster yìí, gbogbo wọn ló kórú wọn kọ fún blogger kan máa bù náà, kan máa bú wọn, kan máa dẹ́wà lálẹ́. Ṣé kò ń gbowó lọ́wọ́ wọn? Ṣáwọn ọba yóò dá sí Yorùbá Nation? Bọ́ tí wọn ò bá ti ṣe nǹkan tó fẹ́, tí wọn ò ṣẹ́tù ẹ̀ dáadáa, yóò máa forú wọn kọ wọn blogger kan máa bà lórúkọ jẹ́. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation fáwọn èèyàn bára wọn jà, ẹni tó wà ń di ẹ̀ náà ni ó nìkan lẹ́nìkan tí máa sọ̀rọ̀ èèyàn 10. Òní ọmọ bọ́ sórí social media bíi innocent, bíi ọmọ Jésù, ẹ má bára yín jà o, ẹ má bá. Whereas you are the finder of ìjà gangan tó ń jà yẹn, kan wá máa kójà bẹ, wàá máa bá wọn àwọn tó láàkùn tán la ka tán ná owó wọn tán, tẹlómi jẹ gbèsè lórí Yorùbá Nation tí wọn ò bá ti wá sẹ́tù ẹ mọ́ kó máa rówó gbà bíi ti tẹ́lẹ̀. Ó wà morúkọ wọn fún blogger kìkì blogger blog wọn sódà àwọn ènìyàn ó lè padà wá bá wọn. Ìwọ tó wá lè máa sọ pé ìwọ lè wá sọ wọn pé ẹ tẹ bá ẹ mú nǹkan kan wá yín bá yẹn fún blogger yẹn, ẹ̀yin wọn lè gbẹnu kó lórí ọ̀rọ̀ yìí. Gbogbo bí ẹrú bí owó bí owó náà rẹ̀ ṣé lè ò ti tarẹ̀ ìpàkó láti máa ń bọmọ tí ó ṣe ẹ̀mí nígbà tí ń gbé nǹkan Yorùbá Nation tá a mójú sọ pé àwọn ilé òní kankan ṣe nígbà tá à ń sọ̀rọ̀ nípa àwọn akúrí òpònú olóṣì kan tó yẹ́pà náà ní platform báyìí, àwọn náà ń sọ̀rọ̀ yamayama. Akẹ́kọ̀ọ́ nǹkan tí ọ̀dẹ yín ó mọ̀ sọ báyìí. Ẹ wo gbogbo àwọn tó kó síbẹ̀, ọ̀pọ̀ lórí ibi tó tutù bọ́ ba sí ebi nà káṣáàrí nǹkan kó jẹ́ pé kátà bá ti jẹ̀bì kan gbẹ ká tó wọ́tà native fún mi kò bẹ́ẹ̀ mi lójijì náà pátá yìí. Ẹni tí máa ní pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn pé nínú jàǹgbara nígbà tá a ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹni tí báyìí tèmi àti máì tó ń pè lólóyè yìí tí gbogbo yín tẹ́ wọ́n ṣe hànà hànà, ọ̀pọ̀ ọ̀pọ̀ nínú yín ni o, kò ń ṣe ẹ̀yin tẹ́ ní làákàyò ẹ mọ̀ ṣe hànà olúwa mi ni ẹ mẹ̀sáyà wa ni. Ẹ̀yin òkú náà dáadáa yín kò jẹ́ pé ẹ̀yin onírọ́ náà ó bíìdì yín jọ ni. Ẹ wá pọ̀ bí esunsun, ẹ pọ̀ bí esunsun. Atare kò lè mú Ìgbòho, kò lè mú atare báyìí, kò lè pè kó dọ́wọ́ ẹ̀. Atare tó bá dàbí rẹ tó bá fẹ́ bẹ́ẹ̀ tiẹ̀ jẹ́ ẹgbẹ́ fídíò ẹ pín voice yìí o, ìsọmọjà gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ waste time wa tó fi tó affect iṣẹ́ business ẹlòmíì tí gbogbo ẹ̀rí yamayama, àtẹni tó ti ní BP tó já àwọn ọ̀rẹ́ mi tó jọmọ Yorùbá gidi tó náwó wọn tó àtẹni tó gba lóun tó sọ fún Yorùbá ẹ̀ tẹ́yìn lọ fi ẹ̀rí ìṣara yín ẹ̀ gbogbo yẹn, gbogbo yín pápátá tẹ waste time wa ẹ, Ọlọ́run ó gbèsè àdọ́jú alẹ́ yín.
Àwọn tẹ kó sórí kíní kan ni o, àwọn tẹ kó sórí pé wọ́n ń bọ̀ wá síbi ìnáwó yín kan ló bá èmi ju pé o jẹ Yorùbá Nation kan lẹ̀ tán, o wá fò sí ọ̀dọ̀ àwọn tí wọ́n gan sọ pé èèyàn burúkú ni wọ́n, tó dẹ̀ bá wọn ṣe lẹ́yìn, àbí gbogbo ẹ̀ rò pé ọ̀dẹ̀ làwọn, ọ̀dẹ̀ lèmi gan tí mò ń sọ̀rọ̀ yìí. Tí wọ́n bá léèyàn useless láyé àtọ̀run máa yé ni ọ̀jẹ̀ lóru jẹ́ léegun. Nígbà ọmọ bọ̀tá ti lọ sọ́dọ̀ ẹ̀ náà Kútọ́, nígbà jẹ́ pé àwọn èèyàn náà ojú ẹlòmíì kan lajúlẹ̀ náà ni kò fi ríran. Ọmọ bọ̀tá lọ sọ́dọ̀ ẹ̀ ní Kútọ́nù bẹ́ẹ̀ ẹ ó yín mú sọmọ bọ̀tá náà lórí kinní báyìí ni. Mi ìmọ̀ bóyá ọmọ bọ̀tá máa rí kinní fídíò yẹn kó tó sẹ́yìn kó pín sórí íńtánẹ́ẹ̀tì. Ó yín mú sí lẹ́yìn báyìí ni pé ìwé bóyá èmi náà ti ń wò pé máa yìí tẹ́lẹ̀ mọ́kọ́ máa wò ah ẹni ìka tẹ̀ fún support. Mo bá mo waste time ẹ rárá mi, effort ara mi, waste resources ní nǹkan tó yẹ kí n fi ṣọmọlúàbí inú ayé lórí Yorùbá Nation lórí irọ́. Ó dẹ̀ gbá orí ọ̀pọ̀ èèyàn papọ̀, ó gbá papọ̀. Àbó máa tún sọ fún wa pé ń lọ lé strategy kan pẹ̀lú gbogbo àwọn tí wọ́n invite ni. Àwọn ilé wọn ṣọta mi ò, torí gbogbo àwọn ilé náà, gbogbo àwọn tẹ́ invite pátápátá yìí tán invite sínú òkú yìí, nítorí kówó lè bá a pè náà ni. Owó yìí náà ni ìṣòro ẹ̀, owó yìí ni. Ẹlòmíì lè fìyẹ́ ṣògo, ó lè fìyẹ́ ṣòwò tẹnu ẹ̀ bá gbẹ. Gbogbo àwọn tó invite ń sìn báyìí, èmi ò rí wọn bú o, torí gbogbo àwọn yẹn náà máa yí wọn sí wa ni pé ẹ tẹ́ ẹ fi ṣe aṣíwájú yìí lè wá fi yẹn cash out ni. Awíwíwí akéyẹyẹ ayányányá, àwọn ọ̀dẹ̀ tí wọn ò ní gbọ́ náà, wọn à ní gbọ́ sójú yín wájà báyìí. Àtẹ̀yìn innocent yẹn pé èèyàn àjọ lẹ̀pọ̀ dáadáa tẹ́lẹ̀, tájọ máa ń sọ̀rọ̀ dáadáa bí ọmọ tìyá. Tí mo bá ń sọ̀rọ̀ máa yí olóye tẹ́ ń pè lólóyè mi ìmú oyè tó jẹ tí oyè tó joyè àwòdì tí ò lẹ́gbẹ́ dìyẹ kò ní àtàrẹ káfíìn náà kò ní, káfíìn náà kò ní, kò lè pé ìgbà kọ ọbẹ̀ kò bí ọwọ́ ẹ̀ dèpòdépò ìbọn. A máa ń pọ́nlé pé kí Fúlàní má rí di wa ní ṣé lè ètò eléyìí tó ti ta ìran ẹ̀ yìí kò kọ̀ kí ìlú parun, kò ṣáà ti jẹ́ èèyàn tiẹ̀ ló kàn án. Ẹ̀yin tẹ́ wá máa ń pe olúwa mi, olúwa mi, ṣe rí pé inú yín pò báyìí, orí yín dàrú? Ṣe rí pé ẹ rí orúkọ yín bẹ́ẹ̀? Ẹ lè rí orúkọ yín bẹ́ẹ̀, nítorí pé kí ni? Ó ti lo sáà tí yín lọ nìyẹn, ó ti lò yẹn tán nìyẹn. Àjẹndí tí ẹ ti bánu yín àbí tí ẹ ti bàjẹ́, tó ti gbá yín gbẹ, ó ti lò yẹn tán nìyẹn, ó ti bọ́ sànàdá channel míì. Ẹlòmíì ó pinnu yín ní kò ní gbá aago yín mọ́, torí mọ̀ pé sáà yín ti lọ. Àjàjẹ yín tó ti jẹrun, tó ti jẹgbẹ́, gbogbo àwọn tó ń lá kíkanjú tó ń lè rànjà agbára ẹ̀ lọ́wọ́, ẹ ti ràgà, ẹ ti sideline wọn. Àti gbogbo ẹ̀yin tẹ́ ta kan Yorùbá Nation yẹn, tẹ́ fi sọ pé ẹ fi ń jẹ́yàn, abẹ́ fi ń wọ flight lọ UK, abẹ́ ń lọ sí Canada kan, alẹ́ yín ò ní da, ẹ̀ ní alẹ́ lágbára Ọlọ́run, lágbára gbogbo àwọn tó ti kàdánwò ní Yorùbá Nation àtàwọn tó ti kú dànù, ẹ̀ ní alẹ́. Kò sí gbogbo ọṣẹ tẹ̀lé fi wàjà tó bá yẹ pé innocent kan kò kú lókù, ó ẹ ṣòfò jọjọ alẹ́ ni. Gbogbo òran yín ẹ máa kábàámà ni. Ìwọ náà máa ìwọ tó ń pè lólóyè àbí nǹkan, nígbà tájọ máa ń sọ̀rọ̀, nígbà tájọ máa ṣé wọ́n ọmọ family tèmi ti jáde, ìdílé olóṣèlú pọ́nbélé mo ti jáde, táwọn ẹbí mi lákùntàn laaka. Ṣebí wọn náà mà ebi àjọ máa ń sọ̀rọ̀ dáadáa. Ṣé mi tẹ̀lé step wọn kí n sọ pé mo dolóṣèlú? Mo ò ní kó kẹ́nìkan kan máa ṣòṣèlú wọn. Ó ṣe fẹ́ kan jẹ́ káyé mọ ibi tó ń lọ, tó wá jẹ́ pé nítorí àtẹnujẹ báyìí, ó dẹ̀ ta ìran ẹ̀, ó dẹ̀ tàn wọ́n, tàn wọ́n, tàn wọ́n. Gbogbo òrìn àjò tó rìn tó máa ń tan kámẹ́rà sójú ara ẹ̀ ní pákéjì ni, pákéjì ni. Ó tó nǹkan tó ń pera ẹ̀ tó bá dẹ̀ tó bẹ́ẹ̀, ká pe àwọn olórí burúkú kan tó bá fẹ́ support yẹ, ká bẹ́ẹ̀ tiẹ̀ tó bá yẹ kó lè pe atare kó dọ́wọ́ ẹ̀. Gbogbo ìpè tó ń fẹnu ṣẹ́ yẹn tó rò pé yóò mú ẹ láṣẹ Ọlọ́run Ọba, yóò mú ẹ. Ìwọ tó ń pè lóye, oyè tó jẹ tí ò kápébù, oyè tó jẹ, àwọn tó kó síbẹ̀ yẹn, àwọn náà èmi ò rí wọn bá wí wà láìtàlà, tó ráwọn náà ti mọ̀ pé ẹ̀ ń tá a sọ pé tẹ̀yìn táwọn tẹ́yẹ ọ̀pọ̀ èèyàn ń pè ní aṣíwájú wọn ní Yorùbá Nation yóò fún tó fẹ́ tẹ̀ ní nǹkan tí ò tó ló ń pè rẹ̀. O tún wá ṣe, o tún wá ràgàbo struggle débi pé o ò jẹ́ kí wọ́n rìnà rí ẹlòmíì, ó sáré lọ máa bà wọn lórúkọ jẹ́ ni, ó máa fún àwọn social media lórúkọ wọn. Ẹ bá wọn social media tó ń wà tó social media bó jẹ́ pọ́pọ̀ náà nù òní òní license, kò ń ṣe pé ìwọ yìí náà, òun náà ló máa ń forí wọn gbára wọn sódà wọn ní lè rìnà rárá wọn. Ìwọ nìkan ló máa wá máa sọ̀rọ̀ ẹ gbogbo wọn. Wọn àmọ́ game ẹni. Mo mọ̀ ẹ́, mo mọ bó ṣe máa ń gbá game. Wàá wá yọkun òkun sí kan, wàá ṣe ìka bí ìka kan, bí ìka ara kan. Àní ọmọ Yorùbá, ẹ má jà bára wa jà, ẹ ń ṣe kíní kan. Ìfẹ́ ni o, ìfẹ́ ni wọ́n fi dálé ayé o, ìfẹ́ ni wọ́n fi dọ́run. Wíwá láti ìwọ gangan ni wọ́n ń pè ní ṣòro, ìwọ gangan ni problem, ìwọ gangan ni problem ọmọ Yorùbá. Wá gbọ̀n kankan kí n sọ fún ọ, lóyè àbí kí n máa ń porúkọ ẹ. Gbogbo àwọn tó ṣàjọ yìí náà tó ní pé kán máa bọ̀ síbi òkú, mo mọ̀ pọ́pọ̀ wọn ni ò ní wá. Owó tó fẹ́ gbà, owó yẹn náà nìṣòro ẹ̀, torí àwọn gan ti mọ̀ ẹ́ pé wọ́n tó tún lè lo abracadabra tó fi lè dàrán ẹ tó lóun jà fún, tó fi lè dàrán ẹ tó lóun jà fún, wọn lè trust yẹ Láíláí, ẹ Yorùbá Nation gan tó lóòjọ́ yìí gan, nítorí pé Ṣèyí Mákindé ò rí nǹkan kan jẹ mọ́lẹ̀ yóò ní Ọ̀yọ́ State, wọn recognize ẹ mọ́nú òṣèlú. Then auxiliary kò auxiliary ti yọ jù ẹ lọ, wọ́n recognize lórí auxiliary sì wà straight ju wọ́n lọ, torí wọ́n máa mú kọ́ni ní o máa mú fún bí ejò zigzag. Ara nǹkan tó mú ẹ pé o máa oppress àwọn PDP, àwọn tó olóṣèlú tó wọn recognize ẹ, o máa oppress wọn, ló ṣe yà bàrà wá sínú Yorùbá Nation pé ok, tán bá rérò lẹ́yìn ẹ̀, o máa challenge wọn. Tẹ́lẹ̀ náà wọ́n rí ti ẹrù tó wọ́n mọ̀ pé you are a traitor, wọ́n mọ̀. So má wúrẹ̀ èmi, iṣẹ́ ti yé mi láti gbà tí mo ti rí pé ó tó stage kan tí mo ti rí pé ah, máa yìí tí mo gbogbo nǹkan tá a lé lẹ̀ ọ̀tọ̀ níbi tí máa yìí ń gbà, mo ti rí pé bí tẹ̀ ń ṣe ń lọ pé eléyìí sàkámàjẹ ni wá lọ sàn ẹrí how market, how market. Ẹ̀yin bàbá wa ní mẹsáyà wọn, òun ò pònú. Ẹ̀rí mẹsáyà kan kó máa mú fìbí ejò báyìí, wọ́n fi akáchìbì dín lójú nàbí ojú ní ojú tẹ́ ẹ làálẹ̀ yẹn, tójú tìta yín tó bá tiẹ̀ tẹ́ ẹ bá rà lẹ̀ kan dáná, ẹ máa ló tinú yín kẹ́ ẹ máa fi ríran. Ó wá sọ yín de gbàwùdà ní ẹ wo bí tó rọ gbogbo yín mọ́ báyìí. Kò bí mi lójijì o, ó kàn mú mi open up ní nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀. Kò lè fi atare ẹ tó bá bire tó bá tó bẹ́ẹ̀. Mo fẹ́ kínú bí yín ẹ bẹ́ẹ̀ tiẹ̀ kí ẹ rán yàn síbi tó wà, kó sọ bìkan pé òun lè command atare báyà, kó tó wọ òun atare kò lè command ẹ̀. Ó wá lè ní gbẹ̀tugbẹ̀tu, bóyá gbẹ̀tugbẹ̀tu tó lè máa fi gba tọ́rọ́kọ́bọ̀, èmi ì lè sọ yẹn bọ̀ kó pé atare igbá kan ọbẹ̀ kò lè pè kó dówó ẹ̀, kò tó nǹkan tó ń pè rẹ̀. Alábòsí, alátẹnujẹ ni máa yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, oníranù játijàti, èèyàn rádaràdán, èèyàn rádaràdán. Ó wá kórí tútù orí gbígbẹ, ó dẹ̀ tán everybody, ó gbá game fún wọn. Game tẹ́tẹ́ ti yé, ó di ó yé mi. Àwọn tí ò yé tán tún jó rẹ̀ fún mi tó tún jẹ́ ká kọ̀yìn síra wa ni. Ó yẹ tó jẹ́ ká kọ̀yìn síra ìbọn yóò máa yé àwọn náà báyìí. Èmi ò pẹ́ ní kankan náà pa wọn padà ní wọn kó ni wọ́n lọ pé kán lọ straight ni. Alátẹnujẹ, èèyàn rádaràda, èèyàn yẹ̀yẹ́, ó ń ranù. Get out! Lóye òṣì tí ò kàpébù orúkọ tán pè é ní lọ́jọ́ 14 oṣù kínní, January 2024. Ire o, ó dàbọ̀. Ẹ ló mo kí wa lẹ́ẹ̀kan sí i. Ṣe rí kí n make àárín kan clear. Àwọn tí máa yìí tán tí ẹ ń pè lólóyè yìí, tó lóyè tí ò wá wọ, tí ò kájú lù, tí ẹ kàn ń tẹ̀ nǹkan tanra yín jẹ, tẹ́ ẹ mọ̀ ṣe sàmùsàngùdù. Bí àwọn èèyàn kan bá tiẹ̀ wà, kó ń ṣe ẹ̀yin tí ọ̀rọ̀ kan ẹ mọ́ra yín o, ẹ tọ́rọ̀ bá bá wí ẹni kẹ́ ẹ mọ̀ o. Báwọn èèyàn kan bá tiẹ̀ wà, bóyá nínú ìran wọn tí ò bá sẹ́nì kankan tó láàkùn, tó laaka àbí tó lórúkọ rí, ebi yẹn tiẹ̀ máa gbọ́ pọlọ ẹ̀ lẹ̀ téèyàn ò ní máa ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí. Tẹ́ ẹ bá ti wá rẹ́ nìkan tó yẹ pé social media ló fi ń gbéra, tí ò ní ataare, tó yẹ pé social media ló fi ń gbéra, ẹ sáré máa fọ́ ni, ẹ ti máa rò pé ẹni yẹn tó nǹkan tó ń pè rẹ̀. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé social media yẹn ń ṣe hobby wọn láti máa fi gbéra tán dẹ̀, ó dẹ̀ ń gbá lórí gidi wọn gidi gan. Bẹ́ẹ̀ tó jẹ́ pé social, ẹ mọ̀ pé ẹni tó bá ti jẹ́ gaima, wọ́n máa like wọn máa sọ̀rọ̀ sí social media bí kan máa ní afa wàhálà, àmọ́ bá wọn fa wàhálà, wàhálà yẹn pọ̀ gidi gan. Kìnìún ó lè fatata, ó máa sọkún ni. Ibi tí wọ́n ti ń fa wàhálà tí wàhálà ti dóbi, ó máa sọkún ni. Ìwọ tó yẹ kó lè dáná rìn, ó lè dá ọ̀nà rìn. Ìwọ tó ń pèrè lólóyè àbí nǹkan táwọ ẹ̀ tí ò kájú lù, ó lè dọ́nà rìn, ó lè dọ́nà rìn kan ní pé ìwọ nìkan ló ń dá rìn yẹn. Ìwọ tó mọ ibi tó ti pankara sí, tó mọ pé ó ti balẹ̀ jẹ́ gan, ó lè dọ́nà rìn. Ìwọ náà dẹ́ mọ àwọn tó wà tó jẹ́ pé ó ń gbá lórí wọn gidi, wọ́n ń gbá lórí wọn gidi, àwọn lè dọ́nà rìn náà. Ìwọ lè dọ́nà rìn, ó ti balẹ̀ jẹ́. Social media ló fi gbéra. Ó tó nǹkan tó ń pè rẹ̀. Tó bá dẹ̀ tó pé àwọn nǹkan tó bá fẹ́ràn tán lóyà sí ẹ, pé ìbọn tó ló máa ń command yẹ kọ́kàn tán fídíò sí ẹ, ó yẹ ẹ. Àwa tó fẹ́ bet ni o, àwa tó fẹ́ bet la máa wà ń bẹ̀, kò yẹ pé a máa pòrò lé lórí. Ó yẹ àdẹ̀rẹ́ nìkan wá tó máa fídíò ni o, tó ṣe pé ẹ máa lọ kóòtù, ẹ máa join, máa rẹ́ nìkan wá, máa rẹ́ nìkan wá kán wá observe ibi tó ti fẹ́ kọ ànígbà kọ ọbẹ̀ síbí lásán, ó lè command yẹ. Nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ lórí àwọn tí ó invite, nǹkan tí mo ṣe ni pé innocent làwọn yẹn, ni pé àwọn yẹn mọ̀ pé ẹn tí ẹ fi ṣe olórí náà Yorùbá Nation yìí nàgà ẹ̀ máa òun ló pè wọ́n sìn, àmọ́ jẹ́ pé àwọn náà pè pé ẹ jẹ́ káwọn wá síbi òkú yẹ ọ débi pé mi mọ̀ pọ̀pọ̀ wọn ni ò ní wá, bọ̀pọ̀ wọn ni ó fowó ránṣẹ́ pé gbàjà sinmi, àti mọ̀ pé gáì máa ń ní ẹ́ nǹkan tó jẹ ló ń wá kiri, gbàjà sinmi. Torí àwọn yẹn kọ́ ni wọ́n lọ bá olópè wọn wà, nítorí pé fẹ́ jẹ fẹ́ jẹ iná ni, fẹ́ jẹ fẹ́ jẹ iná ni. Àwọn yẹn ni wọ́n kọ́. Nǹkan tí mo ṣe pé wọ́n ní nonsense ní àní pọ́wọ́ àwọn yẹn náà mọ́ o lórí ilẹ̀ Yorùbá o.
Ẹ jẹ́ àpọ̀ sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, ẹ jẹ́ fún ìyàwó aláyè kan sọ̀rọ̀. Ẹ màmá wa,
Èèyàn tó bà ilẹ̀ Yorùbá jẹ́, gbogbo ẹnikẹ́ni, ènìyàn kí ènìyàn tí a bí nínú obìnrin àbí tí a fi abẹ gbé síta, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, lábẹ́ òrùn àti òṣùpá, tí ó ń da ilẹ̀ Yorùbá ṣìbáṣìbo, tí ó kó ìṣẹ́ àti ìyà wá sí ilẹ̀ Yorùbá, tí wọ́n ṣagbátẹrù ìṣẹ́ àti ìyà, ìpayékeke wá sí ilẹ̀ Yorùbá, wípé kí Ọlọ́run kó wú wọn ti gbòǹgbò ti gbòǹgbò, wípé kí Elédùmarè kó pa wọ́n rẹ́ tọmọtọmọ, àtaya wọn o, àtọmọ wọn o, àti nǹkan tó ń jẹ́ wọn lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ alààyè, níbi gbogbo tán bá wà, torí àwọn kan wà wọn sílẹ̀ Yorùbá, wípé kọ́lọ́run kó pa wọ́n rẹ́, àtàwọn àtọmọ wọn, àtaya wọn, àtọkọ wọn, nǹkan tó bá ti ń jẹ́ wọn láti inú orílẹ̀ kan náà ẹsẹ̀, wípé kọ́lọ́run kó pa wọ́n rẹ́. Inú á bẹ̀rẹ̀ sí ń bí àwọn kan. Mi ò mọ̀, mi kò yé mi, mi ò mọ̀ díẹ̀ tínú fi máa ń bí àwọn kan. Tá a bá ti gbàdúrà bẹ́ẹ̀ yẹn fún àwọn ọ̀tá, ṣé o jẹ́ gẹ́gẹ́ bí ọ̀tá ọmọ Yorùbá ni? Tá a bá ti ṣe pé ara máa ta wọ́n, kò yé mi. Ṣé pásítọ̀ àbí ìmáàmù tó lọ tó kẹ, pásítọ̀ tó ka Psalm 109, ṣé kìí ṣe pé nìyẹn? Àbí ìmáàmù tó ka ṣe tàbátì àdàmì ìmọ̀ tó ń pè tó kà á, ṣé kìí ṣe èpè ní? Èpè ní. Ọlọ́run ló dá èpè, kò dẹ̀ síbẹ̀ ṣe lè ṣe. Ọlọ́run máa ń san iṣẹ́ kálukú fún gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ní. Nǹkan tó bá ti ṣe, o ò lè gbin àgbàdo kó fi ká iṣu, kò possible. Ìyẹn bẹ́ẹ̀. So àwọn nǹkan tá a rí ìṣe kò ṣe kàyéfì fún wa, ó kọ̀ ẹ́ pé ó tún wá jẹ́ kí a lè fi wọ̀nyí pé torí ẹ máa ń sọ pé kí ni proof, òun la fi ń sọ pé okay, proof ni. Ẹ jọ, bóyá ẹ lè bá wa gbé kíní invitation òkú ìyá Sunday yẹn, kẹ́ bá wa gbé síta kí gbogbo ọmọ aráyé rí, kí gbogbo ọmọ aráyé rí. Ògbórí ilẹ̀ ó jẹ́ pọ́, ògbórí ilẹ̀ ó mú mi, ògbórí ilẹ̀ ó ṣe dẹ̀gbàjẹ́, àṣẹ dọwọ́ ilẹ̀ ó tá a jọ mú. Sunday Adéyẹmọ Májàsọ́lá, tí àwọn èèyàn mọ̀ sí Ìgbòho, ògbórí ilẹ̀ ó jẹ́ pọ́, ògbórí ilẹ̀ ó mú mi, ògbórí ilẹ̀ ó ṣèbàjẹ́, àṣẹ dọwọ́ ilẹ̀ ó tá a jọ mú. Èmi pẹ̀lú ẹ̀ òjìjọ dúró síbì kan ká jìjọ múlẹ̀ bẹ́ẹ̀ tá a múlẹ̀, nítorí pé ọmọ Yorùbá ni mo jẹ́, ọmọ Yorùbá ló jẹ́, ó dẹ̀ sọ pé òun jà fún ọmọ Yorùbá. À á lọ, òtútù mú níbi tí mo wà yín sìn, heater méjì ni mo tàn síbi tí mo wà yìí. Nínú òtútù, à ń ṣiṣẹ́ nínú òtútù, owó yẹn là ń dá tó kan wá lára. Wọ́n rọ́jọ́ tí níjọ́ tí a fún ẹ lówó 1 million ta fún ẹ, tí àwa tí a pé 14 ta mú ẹ, àwọn kan ní 1 million kò tó nǹkan kan. Owó lowó ń jẹ, ₦1 million owó ni, àbí kò yẹ yín bẹ́yẹn? Inú mọ́tò ni mo wà ń jọ yẹn, mo ní láti park, mo ń lọ ibi iṣẹ́, mo ní láti park lójú ọ̀nà. Láti sọ pé tínú wa ń dùn pé à ẹ òun ni chief security officer, ó mú gbogbo owó yẹn, ó ná, ó wá rán àwọn kan wípé kán máa bú wa, wàá parẹ́ ni. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó jẹ́ ilẹ̀ Yorùbá, wàá kú kó tó kú. Ògbórí ilẹ̀ ó jẹ́ pé Sunday Adéyẹmọ Ìgbòho, Sunday Adéyẹmọ, wọ́n ń pè é ní Májàsọ́lá Ìgbòho, àtàwọn àti gbogbo yín, gbogbo yín olóṣèlú tẹ́ ń ba ilẹ̀ Yorùbá jẹ́, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n pààyàn níjọ́ Friday, wọ́n sì lọ àwọn bàrìbá táwọn Fúlàní ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú àwọn victim, àwọn ọlọ́pàá tún kó. Gbogbo yín gbórí ilẹ̀ ẹjẹpo, ẹgbórí ilẹ̀ o, ẹjẹpo. Ṣèyí Mákindé, ògbórí ilẹ̀ o, mú mi, ògbórí ilẹ̀ o ṣe bàjẹ́, àṣẹ dọwọ́ ilẹ̀ o kájọ mú. Èyí tó tiẹ̀ wá wà lóńdó ṣe tí a tiẹ̀ mọ orúkọ ẹ̀ mọ́ báyìí, orúkọ ẹ̀ ń gan Ọlọ́run ló mọ bọ́ ṣe ń pè é. Ẹ̀yìn Sanwó-Olú, ògbórí ilẹ̀ o jẹ́pọ̀, àjìjọ jẹ́pọ̀, torí pé àjìjọ jọmọ Yorùbá. Ògbórí ilẹ̀ o mú mi, ògbórí ilẹ̀ o ṣèbàjẹ́, àṣẹ dọwọ́ ilẹ̀ o tá a jọ mú. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ dúró síbi pé kí ọmọ Yorùbá kó parẹ́ lórí ilẹ̀ alàyè.
Ọmọ Yorùbá ò ní parẹ́, ẹ̀yin ló máa parẹ́. Ẹ gbórí ilẹ̀ o, ẹ jẹ́ pé o, gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, ọkùnrin ni yín, obìnrin ni yín, ẹ gbórí ilẹ̀ o, ẹ mú mi. Ẹ gbórí ilẹ̀ o, ẹ ṣèbàjẹ́, àṣẹ dọwọ́ ilẹ̀ o, tá a jọ mú. Ẹ gbórí ilẹ̀ o, ẹ jẹ́pọ̀, ẹ gbórí ilẹ̀ o, ẹ mú mi. Gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ṣe ìjẹ̀bàjẹ́, agbórí ilẹ̀ o, ẹ ṣèbàjẹ́ o, àṣẹ dọwọ́ ilẹ̀ o, tá a jọ mú. Nítorí pé ilẹ̀ Yorùbá yẹn ni wọ́n forí wa sọlẹ̀ sí. Nǹkan ibi tí a ti jíjọ mú mi nìyẹn, torí pé ẹ mọ ilẹ̀ Yorùbá rí. Bẹ́ẹ̀ ni, àṣẹ dọwọ́ ilẹ̀. Àwọn alálẹ̀ máa mú yín, àwọn onílẹ̀ máa mú yín, àwọn onílẹ̀ máa mú yín. Ó ti ń dáa fún yín báyìí. Ẹ máa sunkún kẹ́yìn, ẹ máa sunkún kẹ́yìn alẹ́ yín, ẹ máa sunkún alẹ́. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, látòrí eléyìí burúkú tó lóun jọ jájá yìí, gbogbo yín pátá, ọmọdé ni yín, àgbà ni yín, ọkùnrin ni yín, àti tó bóra kanlẹ̀ bí wèrè. Àwọn bóyá 1% or 2% tó bá wúlò lára yín ni mo yọ sẹ́yìn. Gbogbo ẹ̀yin ọba Yorùbá tó jẹ́ pé ẹ wà nídìí pé kí ọmọ Yorùbá kó parẹ́, bẹ́ẹ̀ ṣe tàwa sóko ẹyú gbà ìwáṣẹ̀. Ẹ gbórí ilẹ̀ o, ẹ jẹ́pọ̀, ẹ gbórí ilẹ̀ o, ẹ mú mi. Ẹ gbórí ilẹ̀ o, ẹ ṣe bàjẹ́, àṣẹ dọwọ́ ilẹ̀ o, tá a jọ mú. Gbogbo ẹ̀yin ọba Yorùbá, ẹ máa parẹ́ bẹ́ẹ̀ ewé mọ́mọ́ ni, kì í sọ fẹ́ san. Àfi tó bá ti jẹ́ pé bóyá kì í ṣorí òótọ́, orí ẹ̀tọ́ wa la wà ilẹ̀ Yorùbá pé let us live, just let us live happily, let us live. Ẹ jẹ́ ká gbé, kárí ilé ayé gbé. Nǹkan tá à ń jà fún nìyẹn. Ẹ jẹ́ ká rí ilé ayé gbé, ká dẹ̀ róúnjẹ jẹ, ká lè ríṣẹ́ ṣe, ká ṣiṣẹ́, ká rówó gbà. That's it. That's all we are asking for. Is that too much? Ṣé yẹn ti pọ̀ jù? Ipe kí a lè gbélé ayé, ká lè máa ké olóko lè lọ sóko, kólódò lè rán lọ sódò, kéèyàn lọ lọ ibi iṣẹ́, kó ṣiṣẹ́, kó lè gbowó oṣù. Irọ́ o, ṣé yẹn ti pọ̀ jù? Ẹ mú gbogbo àwọn ọmọ yín, ẹ kó wọn lọ sí London, UK, gbogbo ẹ̀, all over the world. Ẹ wá mú ilé ayé, ẹ wá sọ ilé ayé ọmọ Yorùbá, ẹ wá sọ da jàkàjàkà. Lórúkọ Ọlọ́run, lágbára Ọlọ́run Olódùmarè, gbogbo yín pápátá, láti orí èyí tó dàgbà jù ní ara yín títí dé ìsàlẹ̀ ilẹ̀, lórí burúkú tó pẹ́rẹ́ ní Tinubu yìí, àwọn olórí burúkú, àwọn gbèrè, àwọn dàdàngọ́ ní, ẹ máa parẹ́ ní gbégbé mọ́mọ́. Àwọn onílẹ̀ máa mú yín ẹ̀rọ pọ́ndá. Ẹ wá rí o, àyèfì ńlá o. Ìyí burúkú tó pẹ́rẹ́ ní Sunday, ṣe Sunday ọmọ Adéyẹmọ tó ń pè ní Májàsọ́lá alias Ìgbòho, níbi tó rí wa fídé, níbi tó lórí burúkú rí wa fídé, tí má ṣàǹfààní rí wa fídé, idiot. Mo sọ ọ́ nìjẹ́ lò nígbà tó ọmọ Yorùbá rán mi pé kí n lọ sọ fún wọn pé wọn kì í ṣe Yorùbá Nation mọ́. Àwọn kan ní ẹgẹ́ ni ẹ sọ̀hún ṣe ti wá lójú ayé o. Sunday Igboho kì í ṣe Yorùbá Nation mọ́. Ẹ̀yin náà ti rí ìsìnkú olóṣèlú ni. Mo sọ nígbà yẹn, ṣé ẹ ti wá rí ìsìn? A sọ fún yín wípé ìdí òtítọ́ làwa dúró lé lórí. Ọdún tó kọjá, ṣe ti wá rí díẹ̀ tí wọ́n fi fẹ́ pa ìyá wa Chief Mrs Modúpẹ́ Onítìrí múwà. Bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fi rán ẹ̀rọ ọgbọ́n dá sí nǹkan tọ́lọ́run bá ti ṣe, Ọlọ́run ti ṣe. Ẹ gbórí ilẹ̀ o, ẹ jẹ́pọ̀ o. Gbogbo ní pápátá lápapọ̀, Association of Destroyer, Association of ọ̀bàyéjẹ́, àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọba òfò, àwọn àdánù gómìnà, àwọn olórí burúkú. Ẹ gbórí ilẹ̀ o, ẹ jẹ́pọ̀, ẹ gbórí ilẹ̀ o, ẹ mú mi. Ẹ gbórí ilẹ̀ o, ẹ ṣe bàjẹ́, àṣẹ dọwọ́ ilẹ̀ o, tá a jọ mú. Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ọba tó dá wa sórí ilẹ̀ alàyè, tó dá wa sílẹ̀ Yorùbá yẹn, torí Ọlọ́run ló dá wa síbẹ̀. Kò sí bó o ṣe fẹ́ sọ pé ọgbọ́n tó mọ̀ tó lè dára ẹ síbi tó lè sọ pé ibi báyìí ló fẹ́ kán bí ẹ sí. Ibi tọ́lọ́run bá fẹ́ kán bí ẹ sí, ibẹ̀ ló máa bá ara ẹ̀. Torí náà nǹkan ilẹ̀ Yorùbá lọ́lọ́run dá wa sí. Ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ náà kan, lọ́jọ́ kan àná, tí ara ni wọ́n ní Egypt tí wọ́n wà, wọ́n ké pe Ọlọ́run alààyè, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayé, ọba tó ti wà káyé kó tó wà, ọba tí ó sì máa bẹ nígbà tí ayé ò ní sí mọ́, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, gbanigbani lọ́gọ́ ọjọ́ ogun le. Wọ́n ké pe Ọlọ́run alààyè, Ọlọ́run dá wọn lóhùn, ó jẹ́wọ́ agbára ẹ̀. Kí ló ṣẹlẹ̀ sógun Fẹ́rẹ̀? Wọ́n parẹ́ ni, wọ́n parẹ́.
Ṣé ẹ wá rí gbogbo yín, mi ò fẹ́ mọ̀ yín. Ìtọ́pẹ̀rẹ̀ lọ́jà jáṣó òun Ọọ̀ni of Ifẹ̀, ṣé Ṣèyí Mákindé ni? Ṣé ìburúkú Sanwó-Òkú yìí tó pa àwọn èèyàn lọ rẹ́rẹ́rẹ́rẹ́, àbí olórí burúkú yìí tó pèrè ní OBJ alias Ugly Man? Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, Association of Destroyer, àwọn ọ̀bàyéjẹ́, àwọn ẹni bí àwọn ẹni ẹ̀ka, gbogbo wọn pátá, àtàwọn ọba àti tó ń bóra àti tó ń fowó ṣe decoration sí body, gbogbo yín pátápátá, ẹ máa parẹ́ ni. Ṣé wá rí gbogbo nǹkan tí ẹ ọmọ yín ni, ìyàwó yín ni, ẹnikẹ́ni tó bá ti tó identify mọ́ yín, ẹ máa ṣègbé ni. Ẹ̀rọ gbọ́n dá sí. Nígbà tí Ìgbòho tó wá wá àwọn tó máa invite síbi òkú ìyá ẹ̀, wọ́n ti kọ́kọ́ gbowó lọ́wọ́ àwọn dọ̀bọ̀dì yẹ́sà àtàwọn míì tó yẹ kí ìgbà ọjà ìgbà. Mo sọ fún wọn, mo níyè ẹni yóò ṣe Yorùbá Nation mọ́, ó ti bọ́ọ̀lẹ̀ bus stop tiẹ̀. Àwọn kan á ní ẹ jẹ́ ká jíjọ ṣe papọ̀. Àwọn míì tó bá wa mọ́tò lọ síwájú báyìí lè gerege, wọ́n á tún reverse sẹ́yìn. Iwájú lọ́lọ́ ọkọ̀ yìí wà mí lọ, ẹ̀yìn kan lọ́lọ́ ọkọ̀ yìí wà, wọ́n á wà bẹ́ẹ̀ yẹn, wọ́n á wà lọ, wọ́n á wà wọ́n náà. A sọ fún yẹn àwọn àtàrí burúkú tó pera ẹ̀ ní Akíntóyè, Professor Anini àti Sunday Kútọnu, Sunday Adéyẹmọ, ṣé Májàsọlá ló porúkọ ẹ̀, ṣé alias Ìgbòho, ó kọ̀ lọ, ó kọ̀ tarnish orúkọ ìlú yẹn, ó kọ̀ tarnish ẹ̀, torí èèyàn mi báyìí tó bá gbọ́gbọ́ kò ní dúró kẹsàn yòókù tán, á ti pick race. A sọ fún yín, a ní àwọn wọ̀nyí, wọ́n ti bọ́lẹ̀ ń bọ́ sọ̀pù tiwọn, wọ́n ti bọ́lẹ̀. Òun nìyẹn. Òkùnkùn àtìmọ́lẹ̀ ò lè dúró níbì kan. Ìgbà tí ìmọ́lẹ̀ dé, lòkùnkùn paradà. Òun ló ṣe ń ta wọ́n lára. Òkùnkùn brim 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 ni wọ́n. Òkùnkùn ní Akíntóyè, òkùnkùn ní Sunday Ìgbòho. Tí ẹ bá rántí, ní late 2022, ìgbà yẹn la gbọ́ pé àwọn team Tinubu lọ ṣe meeting pẹ̀lú Professor Akíntóyè ní Kútọ̀nù. Níbi tó jòkó síbẹ̀ ló máa kú sí, kò sí pé kò lè wá sílùú torí ó ti ṣẹ̀. Tó bá ti fẹ́ kó wá sílùú, kó wá gbọ́dìn, torí àwọn èèyàn á sọ ọ̀rọ̀ tí kún gbọ́ tètè ẹ̀ ń di, wọ́n á sọ sí létí. Ìgbà yẹn ni ebi tó lórí burúkú ẹlẹ́nu bẹ́ẹ̀ nu ọ̀yà àti tí ńgbà tó ń ṣe tán ní kò ní selection lẹ́kìtì, kò ní sí lọ́sùn, tó pick race. Àwọn èèyàn tí mo rán lọ sádó, wọ́n wá wèrè tì, ó sá lọ gbẹugbẹu. Gbogbo àwọn wọ̀nyí, wọn ṣe Yorùbá Nation mọ́. Ṣé ní gbogbo wọn pápátá àti Association of Wàhálà Media wọn, Wàhálà Media ilé, Wàhálà Media oko, Wàhálà Media all over the world, àwọn Wàhálà Media wọn yẹn, wọn ò ṣe Yorùbá Nation mọ́ ò. Gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ ti ń gbọ́ mi? Akíntóyè, ẹ yíyọ̀ṣì yíyọ̀ṣì iná olóṣèlú nìyẹn ná. Èyí burúkú tó lóun olórí kíní kan, Hùsẹ́ẹ̀nì àbí kí ló porúkọ ẹ̀, èyí tó mú imú rúgbọ̀ yẹ́wúyẹ́wú. Tí mo bá wá ìyàwó, àwọn méjèèjì tí mo máa wọn papọ̀, tí wèrè ò dá, tí ò dọ́jọ́ wedding débi tí wọ́n á máa jí wọn tá má rí ara wọn, àwọn ló tiẹ̀ mọ̀. Mo ṣoore náà nìyẹn. He or she, bàbá, ṣé bàbá Ọ̀túnba wèrè, Ọ̀túnba wèrè yẹn, ṣé Hùsẹ́ẹ̀nì ni wọ́n? Bí mo ṣe tẹ gbọ́, orí bíi pé kì í ṣọmọ Yorùbá gan ni completely. Orí bíi pé ìdààmọ̀dí ni àwọn àdàlú tepo ti yọ̀ ní. O rò pé ìyá ẹ̀ lọ yọ̀dí lábẹ́ ọ̀gẹ̀dẹ̀, lábẹ́ òrombó níjọ́ náà lọ́hùn ni, nígbà tí nǹkan tó lóyún ẹ̀. That's why tẹ́ bá ti rí ọmọ àlè, ẹ máa wọ́n máa wà bọ́ ọmọ àlè ni. Bàbá burúkú yìí la ẹnu ẹ̀ gbàgà, àtolórí burúkú yìí ọ̀ṣì, ó la ẹnu ẹ̀ gbàgà, ó ní Tinubu ti wọlé, ó ní kò sí nǹkan tó máa ṣe sí. Tí ó bá ti jẹ́ pé lóòótọ́ ni ìpọ́njú wà nílẹ̀ Yorùbá, téèyàn kan la ẹnu orí ẹ̀ méjì gbàgà tó ní kò sí nǹkan tó lè ṣe sí, ara máa sánpá ọ̀rọ̀ gbọ́n dá sí. Ìpọ́njú tó ń mú ọmọ Yorùbá, ó máa bí o. Ìpọ́njú tó ń mú àwọn ọmọ Yorùbá, ó máa bí wọ́n. Tí alálẹ́ bá ní kó dáa fún wa láàárọ̀, òní jẹ́. Tá láàárọ̀ bá ní kó dáa fún wa lálẹ́, òní jẹ́ o. Ogun igbe oró, igbe orò ló máa máa ṣẹlẹ̀ nílé wọn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn, tí àwọn èèyàn ò rí jẹ, tí wọ́n rí mu, tí wọ́n rí ná, tí wọ́n rí lò. Wọ́n ní kóńgò rice báyìí, bíi ṣe dẹ̀ríkà náà ń pè lẹ́kọ̀ọ́, 2,000 plus, 2,000 plus. Gbogbo ìpọ́njú wọ̀nyẹn ló máa máa bí wọ́n. Gbogbo wọn pátápátá tí wọ́n ní wọ́n ń ṣe Yorùbá Nation, tó jẹ́ pé àdán ni wọ́n ṣekúṣẹyẹ, tó jẹ́ pé àwọn ni olóṣèlú pátápátá, tí olórí burúkú bàbá òfò àdánù, bàbá tó pera ẹ̀ ní Ṣakíntóyè ló pera ẹ̀, ó ní ẹ olóṣèlú lobìnrin yẹn. That stupid useless human being, complete idiot. Gbogbo wọn pátápátá làwọn onílẹ̀ máa bí o. Gbogbo ọmọ Yorùbá pátápátá tí a dúró tán, àti ẹ̀yin náà, torí ẹ̀yin kan ó ṣẹ̀ṣẹ̀ ń yé ẹ̀yin ni, torí pé ẹ wà faithful.
Sí Sunday torí pé wọ́n lọ lé ẹ̀ tí ẹ mọ̀ pé politics tó ń ṣe ló fà á kán lọ lé ẹ̀. Ṣé ẹ ti wá rójú ayé o? Ṣé ẹ ti wá rí ojú ayé? Gbogbo ẹ̀yin tẹ́ ń jà torí ẹ̀, ẹ̀yin tẹ́ sọ pé ẹ fẹ́ padé lé torí Sunday Igboho, torí pé ẹ bàbá yẹn, àwọn ọmọ Yorùbá fi bíbí sólóore, òun ló fi bí sú wa o. Sunday Adéyẹmọ Májàsọ́lá alias Ìgbòho ló fi bí sú àwa ọmọ Yorùbá, òun ló fi bí sú wa o. Torí náà ńkọ́, kí ẹ tètè kẹ́ wake up. Tí ẹ bá ti gbọ́ pé Adélé jáde, tí ìyá Chief Mrs ẹni tó ń lọ fi hàn mua, ṣé ẹ mọ nǹkan tó jẹ́ mua? Mo dúpẹ́ Onítìrí Abíọ́lá ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tó lọ́n fi rán. Tí ìpè bá ti dún wípé ó fi ẹsẹ̀ kan orílẹ̀-èdè Yorùbá, pé ó fi ẹsẹ̀ kan ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí ìgboro ti máa mì tìtì, ẹ jẹ́ kí ìgboro kó ti máa mì tìtì. Ṣé Èkó láti fẹ́ sọ ní àbí Ìbàdàn? Gbogbo ìlú ilẹ̀ Yorùbá, kẹ́ jáde síta. Àwọn wọ̀nyí apànìyàn ni wọ́n, apanirun ni wọ́n, akótilétà ni wọ́n o. Ìran bàbá wọn ló ta Yorùbá sẹ́rú nígbà ìwáṣẹ̀ o. Ẹ dìde lógúnlógún, ẹ dìde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ dìde ní mílíọ̀nù mílíọ̀nù ká gbára wa o. Ṣé mọ̀ pé January nígbà tá à ń ṣe ọdún báyìí ní bàbá burúkú yìí ló gbé àwọn IT kan jáde, gbogbo laptop ni wọ́n bẹ̀rẹ̀ sí ń reset, gbogbo fóònù kálukú ló bẹ̀rẹ̀ sí ń crash. Wọ́n dídì lọ háyà àwọn IT lọ lórí burúkú ìkan báyìí tó máa ń sọ̀rọ̀ bẹ́ni tó ń jẹ iṣu gbígbóná. Ṣé títò lórúkọ wèrè, mi ò mọ orúkọ àwọn ẹni bí. Ó lóun ṣó ìtàn ní ìwèrè ẹ̀ wá ní àyà, ló mẹ́sẹ̀ ìyá ẹ̀ síwájú, ló fi ti bàbá ẹ̀ sẹ́yìn, ló ń pè mí, ló ń láyàláyà, ló ń pè mí lórí fóònù tí mo fowó ara mi rà, ló ń pè mí ipe ẹ kí ni reason tí mo fi ń support Onítìrí. Mo láàyàn ga ẹ̀, mo ní ṣé Akíntóyè ló rán wèrè ẹ? Ìwọ tó sọ pé Akíntóyè ọ̀ràn ẹ báyìí, oníṣẹ́ ẹ ti wá jẹ́ o. Ṣọ́ ẹ̀ tán, ṣe ambassador ṣọ́ ẹ̀ tán? Ọlọ́run ló mọ ibi tó ti fi ambassador olórí burúkú ìkejì olòjì. Àṣírí yín tú, àṣírí yín tú. Mo sọ fún yín pé lọ́jọ́ ọjà, láàrin ọjà làṣírí yín máa tú gbẹgbẹgbẹgbẹ. Ẹ̀rọ pípa dá sí àṣírí ẹ̀kọ́, àṣírí yín máa tú, ẹ̀rọ gbọ́n dá sí, àṣírí yín máa tú. Kò má ṣe é ní má wì. Tó bá ti ń ṣe iṣẹ́ ẹbí, àṣírí ẹ̀ máa tú. Kò síbi tó lè sá pamọ́ sí, mi ò ríbi tó lè sá pamọ́ sí tá àṣírí ẹ̀ ò ní tú. Àṣírí ẹ̀ máa tú. Ṣé wá bá mi sọ fún ẹ̀yìn burúkú tó pe rẹ̀ ní Professor Akíntóyè, Bánjí Akíntóyè? Ó ní Bánjí Stephen Akíntóyè, Professor Anini the second Oyèlúsì. Èmi ni mo fi yẹn kún o, Professor Bánjí Akíntóyè. So ó wá gba rank Anini the second. Èmi náà wá bá fi sí Professor Oyèlúsì, toró olè ni. Gbogbo ọmọ Yorùbá, ṣe ti rójú ayé o. Òun ló sọ pé kò ní sí ìbò. Àwọn ni wọ́n sọ pé kò ní síbò, tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ fọkàn tán, àtọmọdé, àtàgbà, àtàrúgbó, àtòyìtì, àti professor, àti tí ò professor, àtẹni tó kàwé, àtẹni tí ò kà, tí a rò pé ìpọ̀nrí ẹ̀ pé kò tiẹ̀ lè fìdí, kò lè fìdí ìgò kọ hó, ta dẹ̀ gbọ́rọ̀ sí lẹ́nu. Ah, kò ní sí. Èmi náà mo bẹ̀rẹ̀ sí í kọ́ àwọn àbúrò mi, ẹ dìde, ẹ dìde. Ah, kinní kan kinní kan. Ẹ jọ̀ọ́, ṣé ẹ tún wá gbọ́rọ̀? Ó ní Tinubu máa ṣe dáadáa. Ẹ̀yin tí ẹ wà ní, ṣé Ìbàràpá ni? Ẹ̀yin tẹ́ wà ní Ogun State níbi tí wọ́n ti lọ táwọn Fúlàní ti yọ ṣọṣẹ́ níjọ́ Friday, ẹ jọ̀ọ́, Fúlàní ni wọ́n sì pè lórí ní president wọn o. Ṣé ẹni tí wọ́n pa èèyàn ẹ̀ báyìí àbí tí wọ́n ṣá ṣàkàṣàkà, ṣó lè sọ pé Tinubu ṣe dáadáa? Ṣé ẹ rí i pé ẹnu tí Sunday Adéyẹmọ fi sọ̀rọ̀, ṣé ẹ rí i pé ẹnu yẹn máa pẹ̀ kan bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ rí i pé gbogbo èpè tá a fún bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ rí i pé ẹ ní láti ṣàmì? Tẹ́ ẹ bá ṣàmì, ẹ̀yin lẹ́mọ o. Ṣé ẹ rí? Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ rí wèrè? Òun ló sọ pé kò ní selection, òun àti bàbá ẹ̀, Professor Oyèlúsì, Professor Banji Akíntóyè alias Oyèlúsì Anini the second. Wọ́n ní kò ní sí election. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé wọn. Gbogbo ẹ̀yin tí ọmọ òmìnira 2022 tó ti yé, tọ̀rọ̀ ti yé. Yes, mo fẹ́ bá yín sọ̀rọ̀ òbẹ̀ tí ká tó sọ, ó ti yé yín. Ẹ̀yin tí ò tí ì yé ni mo dìídì ń bá sọ̀rọ̀ o.
Tẹ́ sì jòkó sẹ́yìn. Ah, iye tó ṣe lọ lé bàbá yẹn, tó ṣe lọ. Olóṣèlú paraku, ó ń fi yín tayò ní o, ó ń fi yín tayò ní o, ó ń play joker ní o, kò ràn yín o. Ṣé ẹ rí i pé gbogbo kínní, torí ìṣe táwọn èèyàn kan ṣe kò kọ́kọ́ yé wọn. Kínní invitation kú ìyá ẹ̀ nìyẹn o. Níbi tó tún wá bàjẹ́ dé, táyé Sunday bàjẹ́ dé pápátá, kò níbi tó disrespect obìnrin sí, ó disrespect obìnrin. Wọ́n tiẹ̀ ní kò gbọ́dọ̀ kú, kò ṣàwọn pé kò gbọ́dọ̀ kú náà lágbàtẹ̀rù ẹ̀. Wọ́n lóun ló ṣagbátẹrù kìíní invitation. Kò tiẹ̀ fi obìnrin ẹyọ kankan sí. Níbi táyé ẹ̀ parẹ́ dé, níbi táyé wọn bàjẹ́ dé, kò tiẹ̀ fobìnrin hóró ẹyọ kan sí níbi tó disrespect obìnrin dé. Lólórí burúkú, olórí burúkú ní Ṣọlá kò gbọdọ̀ kún o. Obìnrin ní wèrè o. Kò tiẹ̀ fi obìnrin kankan sí. Àti àwọn obìnrin tó jẹ́ pé àwọn o lákọ̀ọ́kọ́ wọ́n kọ́kọ́ ń ṣe Yorùbá Nation lótìtọ́ àti lódodo. Ìgbà tó wá yá, wọ́n sọ pé wọ́n lọ dá Ifá wípé obìnrin ló máa gba kínní. Àwọn náà owú wá dé, àwọn kan wá ṣàyà àwọn líle lè báyà, wọ́n wá ṣàwàyà àyàgele mọ́ báyà arúnmọ́dùn. Wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ìyá òfò kó tó dìgbà tán sọ́ra wọn di abọ́ rẹ̀. Ṣé ẹ rí i pé kò tiẹ̀ ràn yín? Ṣé ẹ rí i pé kò ràn yín? Ṣé ẹ ráyè yín ta? So ẹ̀yin èèyàn wa, mo bá yín sọ̀rọ̀, ẹ̀yin tí ò tí ì yé, tó jẹ́ pé ẹ wà faithful wípé torí pé wọ́n ti lọ pààyàn ńlẹ̀, kò rán àwọn tó pa wọ́n o. Ẹni àmọ̀rin ìbá kú ni ò kò rán wọn o. Ṣé ẹ mọ̀ pé owó tí wọ́n fi lẹ̀ pé kán fún wọn àtolórí burúkú tí àwọn Fúlàní ti fi nǹkan ọkùnrin, nǹkan ọmọkùnrin dá pátánì fi sí díẹ̀, níṣẹ́ ló rìn bí àkèré. Àtolórí burúkú yẹn, owó tí wọ́n ní wọ́n fún kán fún wọn, owó wọn ò mú dọ́wọ́ ẹ̀, ìpọ̀nrí ẹ̀ ò lè san kankan, bóyá ó ti fòògùn bá tiwọn jẹ́. I don't know. Torí bí ò tiẹ̀ ní gbogbo oògùn, ó ní májẹ̀mú àti olúgbòhùn, ó ní ìyẹn ló fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ṣé a mọ̀ pé ìyẹn náà go with 419, 419 ní 419. Ẹ̀yin èèyàn wa, ṣe ti rí bẹ́ẹ̀ yẹn o? Ẹ tí ì rí nǹkan kan, àṣírí sì ń bọ̀ tó yìí máa tú o. Kò sẹ́ni tó sọ fún mi, mo mọ̀ ni. Torí ẹni tí ó bá ti mọ̀ pé ìrìn àjò ẹ̀mí nìdí ìrìn àjò yìí, tọ́lọ́run bá ti ń bá yín sọ̀rọ̀. Mi ò ṣe pásítọ̀, mi ò dẹ̀ ń ṣe prophet náà ń pè bẹ̀tì. Ọlọ́run ló dá mi sílé ayé, Olódùmarè ló dá mi sílé ayé. Ìrìn àjò, mo mọ̀ pé àṣírí sì máa tú, torí gbogbo èpè tí mo ṣẹ́jà mọ̀ pé mo sọ, gbogbo èpè yẹn ló máa mọ, kò rọgbọ́n dá sí gbogbo wọn pápátá. Gbogbo kákọ̀sì association náà, àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyẹn pátá lè pè wọ́n máa mọ́. Bẹ̀rẹ̀ látòrí Akíntóyè, Sunday Adéyẹmọ Ìgbòho, ṣe májàsọ́lá alias Ìgbòho, whatever tí bá pè rẹ̀, àwọn Ṣọlá kò gbọdọ̀ kú, àwọn he or she, àwọn Ọ̀túnba Òsénì, olórí burúkú nìyẹn. Bóyá Afghanistan ló tiẹ̀ bá yá ẹ̀sùn, ta ló mọ̀? Ṣé ẹ rí, a sì máa ṣe DNA o, a máa ṣe DNA ilẹ̀ Yorùbá, torí a lè wá kọ́ ọmọ àlè mọ́ra wa o nígbà tí ìjọba wa máa bẹ̀rẹ̀. So kí là ń sọ gbogbo wọ̀nyí sí? Kí là ń ṣàtótónu fún? Ìpè kí ẹ̀yin tẹ́yìn sọ pé wọ́n lọ lé bàbá yẹn, wọ́n ṣe, ẹ wá ṣàlàyé flyer yìí fún wa o. Torí tó o bá bó lóṣèlú ṣe, kì í ṣe olóṣèlú ló yẹ kó o kún bẹ̀ yẹn. Ó kún wọn, ó kó wọn kún bẹ̀ bámú, torí pé kán lè fún lówó ni o. Ẹ̀yin olóṣèlú, ayé yín ti parẹ́ ń ti yín ná, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ṣé ẹ rí tí adìyẹ wa bá kú lásán, kẹ́yìn bọ́ sádìyẹ wa, adìyẹ ni o, kì í ṣe èèyàn o, adìyẹ kélé á gbé yín, kélé á gbé yín. Ṣé ti gbọ́ nǹkan tẹ́ni tó fi rán tó sọ lánàá? International Court of Law lẹ́ ń lọ, gbogbo yín ẹ̀ ń ṣe olóṣèlú, àwọn èèyàn ń kú ní ọ̀dà yín, people are dying. Àwọn Boko Haram á wọlé, wọ́n á pààyàn, wọ́n á jìyàn gbé, wọ́n á fi nǹkan burúkú, wọ́n á fi dá pattern sára èèyàn, bí ọ̀bẹ, bí àdá, bí kíní, wọ́n á ṣèyàn ṣàkàṣàkà. You are not doing anything about it. Ẹ dẹ̀ fẹ́ káwọn náà tẹ̀ ń rule kán lè ṣe báyìí, kọ́dẹ̀ kẹ́dẹ̀ máa pa wọ́n lọ. Ayé yín ti parẹ́ bí ewé mọ́mọ́ yìí o. Ṣèyí Mákindé, ayé ẹ̀ parẹ́ bí ewé mọ́mọ́ yìí. Ìburúkú tó wà lẹ́kọ̀ọ́, ìtorí mi ò mọ orúkọ àwọn èèyàn burúkú, ṣé Ìsanwó kúná ló ń jẹ́? Ayé ẹ̀ ti parẹ́ bí ewé mọ́mọ́ yìí. Ìburúkú ibìkú ibùkú bíkú ẹni tó mọ orin mẹ́ran yìí tá máa jójó òṣì yìí. Ẹjọ́ kí ló ń dùn ní ṣé lékè náà ń pe wẹ̀rẹ̀? Ẹdẹ wo ló dé tó lékè? Kò sí nǹkan kan tó dé tó lékè. You are a failure. Òun rú ìlú táwọn èèyàn ti ń kú, tó ń para wọn, tó ń commit suicide. Ó dẹ̀ la ẹnu ẹ̀, òun rẹ́rìn, inú ẹ̀ ń dùn.
Ìwọ tó yẹ kó ẹ, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ṣe ló yẹ kẹ́ ẹ jí láàárọ̀ kùtùkùtù kẹ́ ẹ máa sunkún pé orí yín burú. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ṣe ló yẹ kẹ́ ẹ jí láàárọ̀ kùtùkùtù kẹ́ ẹ káwọ́ lérí kẹ́ ẹ máa sunkún pé orí yín ti burú. Gbogbo yín ló yẹ kó ti ṣí bá, kẹ́ ti ṣí gbá, kẹ́ ti para yín sọnù. Ṣé wá rí gbogbo yín pátápátá pátápátá, kẹlẹ́ àgbẹ̀ yín tẹ́ bá dún pẹ́kẹ́, ìjọba ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ o. Ẹ̀rọ gbọ́n dá sí. Not this time, not this time. Kì í ṣọ̀tẹ̀ yìí. Ìjọba ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀. Gbogbo nǹkan tá a fi ń pariwo báyìí kí gbogbo àwọn èèyàn wa lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ẹ̀yin tí wọ́n rò pé èèyàn gidi, pé wọ́n ẹ kì í ṣe èèyàn, ọba ni ẹ ń ṣe èèyàn, ìjòyè ni trash. Ebi ẹ lọ ń fi àwọn Fúlàní jẹ, ẹ fi Fúlàní jẹ left, right and center. Àwọn Fúlàní ìyẹn Àwùjalẹ̀ ó lọ bẹ́ẹ̀ yẹn, ó lọ fi Fúlàní jẹ, ó lọ fi Fúlàní jẹ síjẹ̀bú Òde. Ẹ fi Fúlàní jẹ bá tiẹ̀ yẹ pé àmọ̀ pé ẹ lágbára náà bẹ̀tì, ó ní àwọn nǹkan tẹ́ lè ṣe náà, àbí kò ní nǹkan tẹ́ lè ṣe? Ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ wá kóra yín bíi náà kìtìkẹ ẹlẹ́yìn ṣe ẹ kọ́ńdàkọ olórí burúkú olóṣèlú obìnrin kan báyìí torí ẹ̀rí palagi bí orí gbàtú ẹ̀yọ̀ yẹn, wọ́n á sọ pé wọ́n ń ṣoko. Ìyẹn là ń sọ ni. Ṣé àwọn èèyàn wọn ò ń dáko ni? Àwọn èèyàn wọn ń dáko, Fúlàní ni ò jẹ́ kán lọ sóko mọ́ náà. Tá lọ bẹ̀, tá lọ ṣá wọn pa. Kò sọ́ba nílùú yẹn. Olórí burúkú ọba Ìwéré Ilé tí Sunday Ìgbòho náà tí gbogbo wọn wá tó ra wọn lára, tó ń ṣe fọ́tò ọ̀, tó ń ṣe fọ́tò, tó ń ya fọ́tò àti olórí burúkú ọgbọ ògbóni. Àṣẹ ìgbà tó ṣe yẹn, ó ti ready àti lọ sí Àbújá ń time yẹn. Èèyàn mi kan fi kàn mí, ó fi kàn mí létí lè ní báyìí pé àwọn Fúlàní ń dà wọ́n, pé wọ́n ń dà wọ́n, pé wọ́n dà làwọn láàmú ní, wọ́n dà wọ́n láàmú ní Òkè Ògùn. Ipe so ipe Fúlàní kan wà lára wọn. Ìgbà tóun máa pè é, tó ń gbé around wọn, ó ní ìgbà tóun máa pè é, ó ní wọ́n sọ pé ó ti lọ Àbújá. Ó ní, can you imagine? Fúlàní ti lọ Àbújá. Kí ló fẹ́ lọ ṣe? Wọ́n tún fẹ́ lọ reinforce wá nìyẹn o. Wọ́n tún fẹ́ lọ reinforce wá láti wá máa pa àwọn èèyàn wa. Àwọn olórí burúkú, àwọn wèrè, wọ́n pera wọn ní ọ̀dánù ọba, wọ́n wá ní ọba ni wọ́n. Gbogbo yín ló yẹ kẹ́ ti ṣígbá pápátá torí wọ́n ti render yín useless. Tẹ wá rí ìtó wá dùn mí jù ní èyí lórí funfun yìí tó lóun kàwé. Ẹjọ́, níbo ni ìwé tí wọ́n kà yẹn wà? Torí kò yé mi, mi ò understand. Ẹ wo lórí burúkú Ọbásanjọ́ àti ẹgbà pé ìyẹn ń tiẹ̀. Wọ́n ní pààrọ̀ ni, wọ́n ní Ìgbò ní bàbá ẹ̀ bẹ̀tì. Ibi tó o gbé, tó o dàgbà sí, tí ibẹ̀ dẹ̀ san ẹ́, ṣó wáyẹ, ó wáyẹ kó wò pé ṣe ni wọ́n fẹ́ parẹ́. Lólórí burúkú èèyàn lòun ẹbọra Òwu, bó lọ bẹ̀rẹ̀ kankan sí gbogbo àwọn tó ń gbé ní Òwu nìyà ń jẹ. So idiot ni ẹ́ àtàwọn gbogbo wọn. Association of Country Wrecker, Association of Country Wrecker, àtọba àti ìjòyè àti gómìnà. Olórí burúkú yìí tó ní òun Ṣèyí Mákindé ló wá ń ṣẹnu pépépépépépépépé ẹ sójà kan ẹ kíní kan sọ̀rọ̀ pé ṣé kò mọ̀ pé we can see more than that ni? Ẹ ó gba ẹran kìíní kan, títì ń gọdà, títì wo ni títì òfò tẹ́ ẹ̀ ń rìn ń ṣé títì nìyẹn yẹn ni? Ìbọn sọ pé òun ṣe 30 kilo, 34 kilometres lọ́jọ́ sí. Ẹ tún fẹ́ gbọ́ tuntun? Gbogbo ọmọ Yorùbá, wọ́n ní tá bá ti ní wọ́n lọ commission yẹn, wọn ò tí ì parí ẹ̀ o. Ẹnujọ́ mẹ́ta yìí, wọ́n ní wọ́n lọ commission bìkan, wọn ò tí ì ní parí ẹ̀ o. Wọ́n commission kan ní wọ́n commission títì, wọn ò tí ì ṣetán o. Wọ́n kàn mọ̀ọ́mọ̀ lọ fi ṣe show off ni. Títì tí wọ́n ní wọ́n commission, wọn ò tí ì ṣe nothing, wọ́n kàn fi ń kówó jẹ ni. They don't care. Gbogbo treasury pápátá ni wọ́n ti loot, kò sí nǹkan kan ní treasury wọn. So gbogbo ọmọ Yorùbá, kò sí nǹkan kan, kò sí anything. Ẹ jáde lógúnlógún, kẹ jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ká gbára wa. Àwọn people wọ̀nyí, àwọn kan ní ṣé ó possible ni? Ó possible, a máa lé wọn sọnù ní àádẹ́jìjọ sọ̀rọ̀, wọ́n á wá sọ reason tí àfi ní lé wọn sọnù. Iṣẹ́ ni àwọn ará ìlú rí ṣe ni àbí? Sister mi, wọ́n ti retire láti 2017, wọ́n ti gba retirement wọn àti gratuity o àti kíní, kò sí kankan tán ìrí gbà láti 2017. Àwọn tó ti retire láti 2014, wọ́n wà bẹ́ẹ̀. Tí ò bá ṣe pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣé mo yẹ àwọn tó ti retire tẹ́bí ti lù pa, àwọn tó tún wá ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́? Because you will tell us the reason tá a fi ní lé kí ẹ ṣiṣẹ́ kẹtù làmúlẹ̀ ìsọnù líbibẹ̀, ìṣẹ́kẹ̀tù làmúlẹ̀ ìsọnù. Gbogbo aráàlú ló sọ pé àfẹ́ yín mọ́.
Olórí burúkú Sunday Kútọnu, Sunday olórí burúkú Sunday Adéyẹmọ tó sọ̀tọ̀kùsọ̀ ń gbèrò ẹnu. Ẹjọ́ ọmọ Yorùbá, ṣérú ìjọba Tinubu lẹ̀ fẹ́ ni? Ó ti sọ gbogbo Èkó di personal property. Ó sọ gbogbo Èkó di personal property yẹ. Ṣérú yẹn lẹ̀ fẹ́ ni? Àfẹ́rú Yorùbá Nation yẹn, àfẹ́ wọn. Akíntóyè, àfẹ́ gbogbo wọn tẹ́ ń wò wọ̀nyí, gbogbo wọn pápátá àtàwọn olórí burúkú, àwọn wèrè wọ̀nyẹn, àfẹ́ wọn. We don't want them, àfẹ́ wọn o. Ìjọba láti ọwọ́ ọmọ Yorùbá tó jẹ́ youth, àfẹ́ àwọn dọ̀bọ̀dì yẹsà, àwọn expired people, they are wọ́n ti expire, àwọn àgbà tó ṣe lágbálágbá tó ń fọ́rí ọmọ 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 tuntun, àfẹ́ wọn o. What do they have to show us? Kí ni what have they done láti ìgbà tí wọ́n ti? Tẹ́ bá ṣàkíyèsí, gbogbo àwọn wọ̀nyí náà ló ń recycle ara wọn. Wọ́n á recycle lọ sí PDP, wọ́n á recycle lọ sí APC, wọ́n á recycle lọ sí PL Labour Party, ìmọ̀ ìtàn pé gbogbo party wọn yẹn náà recycle ara wọn lọ sí. Wọ́n máa ń recycle ara wọn kiri ni. Àwọn olórí burúkú, àwọn dọ̀bọ̀dì yẹsà Sunday Kútọ́nù yìí náà, tí wọ́n bá dárúkọ owó báyìí, máa wò pé ah, ó lọ ọ̀dọ̀ ọba tó kù yìí. Ọba òun náà ló ta majority ibi tí wọ́n tà fún Fúlàní. Ọba Ọlọ́àfin Ọ̀yọ́ yìí, 30 million ló fún Sunday Igboho nígbà tí wọ́n lọ ọ̀dọ̀ ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ń gbowó kiri. Why do they give them 30 million? For what? Tó bá ń jàjà ìjà ọmọ, tó bá ń jàjà gbára lóòtítọ́ àti lódodo, ò nídìí 30 million. What are you gonna do with 30 million? 30 million yẹn, ò gbà sọ́wọ́. Àwọn ọmọ náà tó ń kó kiri, àní ẹ kìnìkan kìnìkan, at the end of the day, mọ́tò tó ń kó kiri wọ̀nyẹn, ọmọ Yorùbá ló sanwó ẹ̀. Owó tá a dá sínú òmìnira, the first òmìnira, between $50,000 to $70,000. Kí ló ti ṣòwò wa? Tẹ́ bá ti lè béèrè báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣépè. Ìgbà tẹ́ pé wá wá ń dùn wọ́n lára, tó wá mọ̀ pé ẹ sẹ́nu ọ̀nà kan tí kò sí sí o, ẹ̀rùn rìn tó tèmi, kẹ́ ẹ tó 1 million, kẹ́ ẹ parapọ̀, màá fèsì yín. Ọlọ́run ló fún mi bẹ́ẹ̀. Gbogbo wọn wá sí kán èpè tí ká jẹ ẹ̀ẹ́dẹ̀ tí ì rí èpè o. Èpèdè máa wà nílẹ̀ Yorùbá, kò sí èpèdè máa wà tí ọmọ Yorùbá máa jáde tá a máa ṣẹ́ èpè fún ẹni tó bá ń dàlúrú, tó bá mọ̀ pé o fẹ́ lọ sin ọmọ Yorùbá, tó fẹ́ ṣe aṣojú, tó ṣe lídà o, aṣojú àyàn ẹ̀ sípò, tó fẹ́ lọ ṣojú wa. Ìkíní náà àkọ́kọ́ gbé èpè, èpè tó máa mú ẹni o, kì í ṣe èpè fègè tí wọ́n ṣẹ́ ní ọdún 2022 tí wọ́n kóra wọn jọ, tí wọ́n lọ ṣẹ́ èpè fègè. Èpè tó máa pa ẹ́ sọnù tí o bá ṣe nǹkan burúkú. Tó bá ṣe rere, you be good. Bẹ́ẹ̀ tó bá ṣe nǹkan burúkú, wà á ti pa ẹ́ sọnù ni. Kò kọ̀ sí èpèdè máa wà, èpèdè máa wà o, kò tiẹ̀ sí. Ẹjọ́ kí ló wá? Mi ò mọ̀. Ẹ bá ìjọ, ẹ bá wa type ẹ̀. Kí ni reason? Kí ni ìdí ẹ̀ tó fi máa ta wọn lára tá a bá ti ń ṣépè fún àwọn ẹni ibi? Torí kò yé mi. À ń ṣépè fẹ́ ní ibi, ó dẹ̀ ta wọn lára. Wáì èpè ò kì í forí burúkú mọ̀yàn náà. Bí gbogbo ìlú ṣépè fún ẹ, tó bá ti ń ṣe nǹkan rere, èpè ò lè mọ́ ẹ. Tó bá ti ń ṣe nǹkan burúkú, bí gbogbo ìlú ń gbàdúrà fún ẹ, èpè lọ́lọ́run máa máa yí sí. Bẹ́ẹ̀ ni àdàbí jàjẹ́ pé gbogbo nǹkan tó bá ti ń ṣe lọ́lọ́run máa máa fi dá ẹ. Ìwà mi, kọ́lọ́run kó fi dá mi lẹ́jọ́. Ìwà tí mo wù sọ́mọ Yorùbá, tí mò ń ṣe nípa pé kí ilẹ̀ Yorùbá ẹ̀ kó lè dúró, kí a bẹ̀rẹ̀ ìjọba ara wa fúnra wa, kọ́lọ́run fi dá mi lẹ́jọ́, ló bá tán. So gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ bá wa sọ fún àwọn ọmọ Sunday Igboho ìtí ò tí gbọ́n nú wọn, kó la ojú ẹ̀, kó sí ojú ẹ̀, shine your eye, kó la ojú ẹ̀, kó sí ojú ẹ̀. Àtàwọn wèrè tí wọ́n ní wọ́n ga tán, wọ́n ní torí mi ò tiẹ̀ gbọ́ nípa case wọn yẹn, wọ́n ga tán, wọ́n ga tán. Ẹ̀yin tó yẹ pé àdán ni yín, ẹ ṣe Yorùbá Nation lọ́sàn-án, alẹ́ ẹ ṣe APC, ẹ ṣe PDP, àrà máa sán gba gbogbo yín. Ẹ̀rọ gbọ́n dá sí o. Oh God, àrà máa sán pa yín. Ọkùnrin ni yín, obìnrin ni yín, ọmọdé ni yín, àgbà ni yín, tí ẹ ń da Yorùbá, tẹ́ ń dà wá, tẹ́ ń dà wá rìbárìbó, àrà máa sán pa yín. Ẹ̀rọ gbọ́n dá sí, ẹ̀rọ gbọ́n dá sí o. Àrà máa sán pa yín. Bẹ́ẹ̀ ni, mi ò kọ́kọ́ fẹ́ kó pa yín kú tán yányán. Mo kọ́kọ́ fẹ́ kó kọ́kọ́ pa yín sáyé ná. Mo fẹ́ kó kọ́kọ́ pa yín sáyé, kó wá pa yín, kó tó wá pa yín tán yányán pápátá. Kì í tún wá ṣẹ̀yìn nìkan o, gbogbo yín, gbogbo nǹkan tó jẹ́ yín, gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá tí wọ́n ń dà wá rìbárìbó. Kò sí tó kàn mí pẹ̀lú Nàìjíríà o. Ilẹ̀ Yorùbá ní ti tèmi, torí tí iná bá jóni jó mọ ẹni, tara ẹni làkọ́gbọ̀n. Ayé wọn ti bàjẹ́ ní Nàìjíríà already náà, kò sí kankan. So kò sí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn tí kò wọ́n kóra wọn jọ, tí wọ́n dúró gẹ́gẹ́ bí ìjì, tí wọ́n ní wọn ní jẹ́ kí Adélé wọlé lásìkò tí ìyá dẹ̀ ń jẹ ọmọ Yorùbá, Olúwa àrá ọ̀run kó pa wọ́n, káàrá ọ̀run kó pa wọ́n, kó bì wọ́n wó. Gbogbo ìjì àti àwọn tó gbé ìjì dìde tí wọ́n against Adélé pé Adélé ò ní jáde lásìkò tí ìyà dẹ̀ ń jẹ ọmọ Yorùbá, tẹ́bí ń pa àwọn ọmọ Yorùbá, kí àrá ọ̀run kó pa wọ́n run. Gbogbo ìjì wọn, kí ìjì wọn kó mì wọ́n, kó bì wọ́n wó. Bó ṣe máa rí nìyẹn o. Wọn rọgbọ́n dá sí o, wọn rọgbọ́n dá sí. Bó ṣe máa rí nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ pera yín ní àgbààgbà, ẹ jẹ́ akótilétà, àgbà àgbà òfò, àgbà rédèrèdè? Why are you doing that now? Èyí burúkú tó pera ẹ̀ lákíntóyè yẹn ló bá tún lọ òórò títí títí tí o ipe the latest wo lòun tún fẹ́ gbé wá lọ́tẹ̀ yìí o. Ló bá lòun yọ ọdún òótọ́ lòun bá ṣe rí àló ń ṣe bí o, ló bá lòun yọ orí olókun kúrò ní flag tàwọn àwọn olóṣèlú, àwọn ṣekúṣẹyẹ àárín wa. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, bàbá wa Green for God, ẹ wá bá mi gbé flag orí olókun, flag ọmọ Yorùbá, the Democratic Republic of the Yorùbá flag, ẹ bá mi gbé síta fún gbogbo ọmọ Yorùbá. Nǹkan tó bá ti yàtọ̀ sí yẹn kì í ṣe flag wa o. Àwọn flag ISIS ni o, torí bàbá wọn àtolórí burúkú ìburúkú tó ṣẹyìn bẹ́ẹ̀ yín ikú yìí tó lóun wà ní South Africa lẹ́yìn tó yẹ kó jí láàárọ̀ kùtùkùtù kó máa sọ púpọ̀ rí òun burú, ló bá bẹ̀rẹ̀ ní òun fẹ́ sọ̀rọ̀ kan. Mo ti wò pé kò sọ̀rọ̀ gidi tó lè wà lẹ́nu bàtà máa find out. Flag ISIS ni wọ́n gbé síta o, flag àwọn orílẹ̀-èdè àwọn apani. Nàìjíríà tiẹ̀ mọ́ àwọn màṣoríire kan, wọ́n ti gbapò lọ́wọ́ àwọn Afghanistan o, ní country tí terrorist ti pàgbọ́n tó ti pa Christian kú jù, wọ́n gba number one. Àbí ìyẹn ò dáa? Wọ́n gba number one o. So ẹ jọ, bàbá wa, hello sir, hello bàbá wa Green for God.
Mo wà pẹ̀lú yín o.
Yorùbá, the Democratic Republic of the Yorùbá, pẹ̀lú orí olókun, heritage wa nìyẹn. Kò sílùú tẹ́ ẹ dé tí wọ́n ní heritage. Saudi Arabia, torí ó sọ̀sọ́kúsọ, ó sọ̀rọ̀ lọ, ẹ ó ní torí pé àwọn Christian wọ́n sọ pé wọn ò wórí olókun, àwọn Saudi Arabia, ẹ̀wọ̀n Muslim wọ́n sọ pé wọ́n ní. Christian tó bá sọ pé òun wórí olókun, kó kọjá sí Israel, kó kọjá sí Jerusalem, kó lóun máa jagun bẹ̀. Èyí tó bá sọ pé òun wórí olókun, kó kọjá sí Saudi. Kò sí ní Muslim tó bá lóun wórí olókun ti orílẹ̀-èdè èyí tó jẹ́ ti tàwọn ológun, kí gbogbo wa kárí. Èyí tó bá ti yàtọ̀ sí, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ o. Ṣàdúrà kí n ṣàmì ní o, ní ṣọ́ọ̀ṣì o, mosque náà, mi ò dẹ̀ rò pé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀. Ẹni tí ò bá ti fara mọ́, tí ò fẹ́ flag wa, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, kó kọjá sí. Tó bá jẹ́ Muslim ló pera ẹ̀, kó lọ sí Saudi Arabia. Tó bá jẹ́ Christian ló pera ẹ̀, kó kọjá sí kinní, kó lọ máa bá wọn jagun ní ṣe Jerusalem ni wọn kúkú ṣe Christmas ńbẹ̀ lọ́dún tó kọjá yìí. Kó ṣe Jerusalem, kó ṣe Israel, tó bá wù kó lọ. Ilẹ̀ Yorùbá la wà, ilẹ̀ Yorùbá wa, nǹkan tá a bá ti fẹ́ la fẹ́. So bó ṣe jẹ́ nìyẹn, kọ́lọ́run kó ṣàánú fún gbogbo wa. So ẹ̀yin èèyàn wa, ṣe ti rí bẹ́ẹ̀ yẹn, flag wa nìyẹn o. Ṣé wá rí bàbá burúkú tó ṣẹnu bẹ́ẹ̀nu bẹ́jà yìí tó pera ẹ̀ ní Professor Banji Stephen, ṣé mi tẹ mọ bó ṣe kó torúkọ ń lọ bí iná kítíke? Ó lóun jẹ́ Banji, ó lóun jẹ́ Stephen, ó lóun jẹ́ Adébó Adékíntóyè ní tó ṣàkà orúkọ ń lọ ranran, ó tún lóun tún jẹ́ emeritus. Kí ló kàn mí pẹ̀lú gbogbo wọn yẹn? Mi ò lè sọ òyìnbó, Yorùbá ni mo mọ̀ ọ́ sọ, that's it. Àti burúkú tó ṣe tẹ́ tó lóun ṣẹ̀ṣẹ̀ lọ gbé ìyàwó tuntun tó pera ẹ̀ ní Gani Àdàmú, gbogbo wọn pátá akótilétà ni wọn o, wọn ò wúlò o. Ṣé wá rí yìí, wọ́n ní Gani Àdàmú káwọn kan jọ, ẹ̀yin tó ń kó jọ àtọjọ́ tí Gani Àdàmú ti ń gba oil rig, èló ló fún yín o? Èló ni Gani Àdàmú fún yín? Tí ẹ bá ti gbọ́ pé Adelé dé, ẹ dìde lógúnlógún, ẹ dìde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ dìde ní mílíọ̀n. Àwọn wọ̀nyí ò rán yàn o, akótilétà ni wọ́n o. Àfijọ́ kan tí mo rí náà wá bá ń gbágbádá, mo ní kí ló ṣapá ẹ̀? Wọ́n ní kò sí, ṣó ní stroke ni? Wọ́n ní kò ní stroke. Níbi tó ń jayé ọ̀yà dé, èkí lè ní èjẹ̀, you are 50 something, wọ́n bá yẹ ká gbádá for what? O sick now, mo wà lórí wheelchair ni. Ẹ èèyàn tó ṣe 80, 90 gan, wọ́n ṣe ó sì ń rìn tó ń ṣe kémúkémú lólórí burúkú, torí níbi tí ó rí tí àwọn owó ìlú tó yẹ kán fi túlùú ṣe, níbi tó rí iná dé, wọ́n wá bá ń ká gbádá.
Lẹ́tà ayé ẹ̀ ti parẹ́ bí ewé mọ́mọ́. Idiot, idiot. Àpètì ẹ̀ Gani Àdàmú ó lóun jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò ní wèrè jẹ́. Ta ló fi ẹ́ jẹ́? Àwọn tó fi ẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn tó ra wọn mú. Àfi ẹ́ jẹ́ ọmọ Yorùbá ò fi ẹ́ jẹ́. Àwọn olóṣèlú ló fi ẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àfi gbogbo yín àti tó jọba àti jòyè, trash ní gbogbo yín náà, fake, àdánù ní gbogbo yín. So gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin tí Gani Adams ń kó jọ, kò ní nǹkan ṣe o, idiot ni o. So kẹ́ ẹ tètè mọ̀, olóṣèlú gbogbo wọn, torí pé ká má lè achieve nǹkan tá à ń fẹ́, kán lè máa delay ẹ̀, kán máa lo delay tactics ní gbogbo wọn yẹn o. Gbogbo ẹ̀yin tó ń kó jọ, gbogbo ẹ̀yin tí Gani Adams ń kó jọ, Gani Adams ò kì í ṣèyàn o. Tí ìpè bá ti dún fún Adelé, ẹ jáde lọ́pọ̀ yanturu, ẹ jáde o, kẹ́ jẹ́ ká gbára wa o. A tún gbọ́ ìròyìn tún fi kàn wá yí pé wọ́n ní wọ́n lọ ra mọ́tò jọ, mọ́tò bíi 200. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá bọ̀, wọ́n ní tí wọ́n tán bá ràn yàn níṣẹ́ ẹrú, èèyàn á fi tọmọ jẹ́. Ẹ̀yin tó ń gbé mọ́tò ń fún, ṣé ti wá rí ayé ìburúkú tó ṣèdí bìdí àmú ẹ̀bà yẹn, èyí tí ó lọ ń gbàdúrà fún, tó lọ ń disturb Yemọja lọ́jọ́sí? Yẹ́nì pé ayé ẹ̀ ti gbọ̀dànù bí èlùbọ́, tó pe rẹ̀ ní Ẹ̀bùn Olóyèdé, ayé ẹ̀ ti gbọ̀dànù bí èlùbọ́. Ẹ̀ mọ́tò tó ń gbé fún sọ́rọ́wọ́ repo sí báyìí. So bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ yín o. Wọ́n máa fún yín 5 million fún ní kinní, kò sí, kò tó nǹkan kan. Tí ìlú bá ti dáa, tí ẹyẹ bẹ̀rẹ̀ sí ní ké bí ẹyẹ, tẹ́kù ń ké bí eku, tí ọmọnìyàn ń fọ́n bí ọmọ ènìyàn, ló bá tán, lára bá rọ gbogbo aráàlú. Ìjọba Yorùbá Nation nìkan ló lè ṣe, kò sí ìjọba kankan tó lè ṣe. Àdẹ̀fẹ́ Yorùbá Nation àtọwọ́ Tinubu àti Akíntóyè àti Sunday Adéyẹmọ, àfẹ́ wọn. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, làjìjọ máa ṣe o. Gbogbo wa làjìjọ máa ṣe, ọ̀dọ́ làjìjọ máa ṣe. Ṣé rí àwọn ọ̀bàlújẹ́, àwọn ọ̀bàlújẹ́, àwọn olè, àwọn apànìyàn tí wọ́n ránṣẹ́ ikú sí yàn, àfẹ́ wọn o. Ṣé tẹ̀rí Sunday Adéyẹmọ yẹn, ó burú bí jogbo. Tó bá lẹ́ni tó fẹ́ jáde, "Ah, ẹ ti wá gbàgbé mi nù, ẹ ti wá gbàgbé mi nù, gbogbo nǹkan tí mo ṣe." Òun ni ò jẹ́ káwọn èèyàn jáde o. Òun ló ń pè yàn, òun ló máa sọ pé kó máa búyàn, ẹ máa ṣépè fún wọn, máa bí bú ni. Sunday Igboho, ayé ẹ ti parẹ́ bí ewé mọ́mọ́. Ìwọ láyà láyà, ó la ẹnu orí ẹ, oníkan máa bú Chief Mrs Modúpẹ́ Onítìrí. Wo ní ní òtó wo ní ní àwọn owó ènìyàn ní òṣè wò yàn. Onítìrí ń bọ̀, òun lẹ́nu, òun sọ̀rọ̀, àtàwọn ìdọ̀tí, àwọn trash, àwọn ọmọ gọ́tà tó kójọ, wọ́n pa wọ́n kọ̀ mọ́ bò wọ́n títí tí wọ́n tó kan. Ọkọ tó fẹ́ ni òtó kan buyì fún ni. Àbí iṣẹ́ àwọn lọ́jà ìjà ìburúkú tó lórí burúkú àtọ̀lé agbẹ́gbẹ́rìn yìí, ṣé kì í ṣe òun ló jẹ́ kó lè máa sọ pé òun fẹ́ kán dìbò fóun, àti pé wọ́n dìbò, àti pé wọ́n já ìbò gbà, torí kò sí ìbò tán kúkú dì, selection ni. Torí ti wá agbára Yorùbá Nation ni wọ́n fi gbé fún. A dẹ̀ gbúdọ̀ lo agbára wa, gbogbo ọmọ Yorùbá gbúdọ̀ lo agbára wa o. Tinubu ò ní agbára kankan níbì kan. Àwa Yorùbá Nation yìí, agbára wa lọ lórí burúkú Akíntóyè. That's why èpè mi ló máa pa, kò rí, kò rọpọ́n dá sí. Àtòun àtàwọn olórí burúkú yìí tó péré ní àgọ́dù yẹn, àtàwọn association of olórí burúkú, association of àwọn apànìyàn tó máa ṣègbé, tó máa parẹ́ bí ewé mọ́mọ́. This idiot mẹ́nu bẹ́ẹ̀nu bẹ́ẹ̀ yìí ìtòpèrè ẹ̀ ní Akíntóyè òfò yìí. Tá a bá ti lọ sí rally tá à ń ṣe, gbogbo bá ń ṣe ń ṣe rally yẹn, tá a bá ti ju sí bàbá yìí, tínú wa ń dùn, tá a rò pé èèyàn gidi ni, àfinúwénú ló ń ju gbogbo fídíò yẹn sí agbègbèrìn nìyẹn fi threat àwọn Fúlàní. Sọ gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin àwọn kan wà tó yẹ pé kò lè yé wọn tí ilé ayé máa fi parẹ́. Mi, èmi ò bá yín sọ̀rọ̀ o. Àwọn kan wọ́n bá wù yín kó má yé yín, ẹ̀yin lẹ́nu ní wàhálà o. Bẹ̀tẹ̀ ẹ̀yin tó bá ti yé, ẹ̀yin tó dẹ̀ pé bóyá ẹ ready àti listen kó yé yín yékéyéké, ẹ̀hẹ́n, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ o, tí wọ́n ń dà yín rìbárìbo. Ẹ̀yin tẹ́ wà nínú gbó, tẹ́ ń ṣe wàhálà, ó pè yín sí rally, ó ní rally yẹn púpọ̀ hóò, kò dẹ̀ mọ̀ pé mo máa follow rally yẹn. Mo dẹ̀ follow rally, mo dẹ̀ torí iṣẹ́ fóònù kínní ni mo ń ṣe, mo dẹ̀ follow rally yẹn. Mo ń pè wọ́n, mo ń pè wọ́n, mo ń pè wọ́n. Olórí burúkú mẹ́yìn bẹ́ẹ̀ yín ikú yẹn, èyí tó wà ní South Africa yẹn, àwọn warriors ẹ̀ ló kọ́kọ́ bínú padà sílé ní alẹ́ ọjọ́ yẹn ní ìtàn ṣe Tadé orí ọ̀kìn kú sí.
Kó tó dìgbà tí olórí burúkú ìburúkú tó pe rẹ̀ ní nàgọ́ọ̀dù yìí tó sọ pé ẹ òun ló tiẹ̀ pè mí, tó ní àwọn èèyàn máa ti ń padà. Mo ní wọ́n ń padà for what? Wọ́n dẹ̀ ń tún wá. Ó dẹ̀ mọ̀, I'm sure ó ti mọ̀ at that point wípé bàbá burúkú pé wọn ò ní nǹkan ṣe, pé wọ́n kàn ń tàn wá ni. Ah! Hey. Ṣé ẹ rí gbogbo yín tẹ́ tán ọmọ Yorùbá? Hey, bá a láàárọ̀ ni kó dáa fún yín, alálẹ̀ ò ní jẹ́. Àwọn onílẹ̀ máa mú gbogbo yín, ẹ̀rọ gbọ́n dá sí. Àwọn onílẹ̀ máa mú yín, àwọn onílẹ̀ máa mú yín, àwọn onílẹ̀ máa mú yín. Sunday Adéyẹmọ Ìgbòho ní àwọn onílẹ̀ máa mú. Bá jẹ́ Akíntóyè ní àwọn onílẹ̀ máa mú. Ẹ̀yìn Ọ̀ṣì ní àwọn onílẹ̀ máa mú. Ṣọlá kò gbọdọ̀ kú ní àwọn onílẹ̀ máa mú. Gbogbo wọn pátápátá tí mi ò lè máa dárúkọ ní wọn ní kankan, tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ní wọ́n ń ṣe àdìmí, tí wọ́n ní wọ́n ń ṣe olórí burúkú àdìmí kiri gbogbo kan ní. Gbogbo yín pátápátá làwọn onílẹ̀ máa mú. Gbogbo yín pátápátá, ẹ̀yin tẹ́ ẹ̀ ń fọmọ Yorùbá gbogbo yín pátápátá làwọn onílẹ̀ máa mú. Tẹ́ bẹ̀rẹ̀ sí ní dà wárìbárìbó, tá a ṣe wàhálà èdè tọrọkọ́bọ̀ tó yẹ ká fi jẹun nínú ilé wa, tá a bẹ̀rẹ̀ sí ń dá tẹ́ ẹ fowó wa. Àwa tún wá béèrè lọ́wọ́ bàbá olú, bàbá àdánù yìí, kí ló fowó wa ṣe? Ó ní àní right àti bè. Olórí burúkú mẹnimẹni ẹlẹ́yin jíjọ ẹni òfò ìgbèrè yìí, bó ṣe rówó òun kó tó, bó tiẹ̀ bóyá ó tiẹ̀ tí wá ṣe yín ẹ̀, bóyá kò mọ̀ pé wọ́n lè fowó ṣe, kò yé mi. Burúkú tó pe rẹ̀ Gani Àdàmú yìí, ó ní ẹ ibi tí ọmọ Yorùbá bá ti ń lọ, ṣáà sọ fún ẹ pé à ń lọ ìyìn Tinubu ni. Ní mo ibi tí ọmọ Yorùbá bá ti ń lọ lòún lọ. Olórí burúkú bẹ̀rẹ̀ sí play wa. The only nǹkan ni pé kò gbowó lọ́wọ́ wa ń tiẹ̀. That's the only thing, kò gbowó wa. Ṣùgbọ́n ṣe rí tó jẹ́ Sunday apànìyàn, Sunday assassinator, àti bàbá yìí tó pe rẹ̀ ní Akíntóyè, Professor Oyèlúsì, èèsàn fèsàn kò ní san fún. Mo pè pọ̀n rí pọ̀n gbá ẹlẹ́dàá ilé gbẹ́dẹ́gbẹ́dẹ́. Mo ní Akíntóyè, mo ní mo pè ẹ́ lẹ́jọ́, mo ní mo lù ẹ́ lọ́gùn ẹnu. Kí ló ṣe ní Èkìtì State? Kí ló ṣe? Ok, ká má tiẹ̀ sọ gbogbo Èkìtì State. Kí ló ṣe ní Àdó? Torí èèyàn míín sì ó lè máa lówó, ó pe rẹ̀ ní professor. Bó tiẹ̀ pé wà níbi kékeré kan tó ti ń kọ́ àwọn ọmọ, bó ṣe èèyàn márùn-ún ló tara ẹ̀ dìde tó kọ́, kò dìgbà tó kọ́ ilé jáǹtì rẹ, bó ṣe ilé ẹ̀ yẹn ni o lè ṣe kókò ra ṣe bẹ̀ kéré jí kó máa kọ́ àwọn ńbẹ̀. Mo ní kí ló ṣe? Ìpọ̀nrí ẹ̀ ò sọ̀rọ̀, àfi kó máa bàlújẹ́, àfi kó máa dàlúrú, àfowó owó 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 ni, kò sí nǹkan míì tó ń ṣe, kó ṣáà ti máa kówó ọmọ Yorùbá jẹ. So gbogbo wa pátápátá, tí ìpè bá ti dún, ká tó máa sọ pé kípè tó dún, ẹ̀yin fúnra yín, ẹ̀yin tí ẹ̀ ń tẹ́ wọ mọ́tò, nínú mọ́tò ẹ̀ máa polongo ìrere ni o, ìrere ìjọba délé ṣe tí ìjọba ọmọ Yorùbá ṣe máa bẹ̀rẹ̀, ẹ máa sọ bẹ́ẹ̀ wọ taxi, ẹ sọ mẹ́. Even gan káwọn Fúlàní gan máa gbọ́ wípé ìjọba ọmọ Yorùbá fẹ́ bẹ̀rẹ̀, kí ìbẹ̀rù jọbọjọ kó mú wọn. Bẹ́ẹ̀ ni wọn rọ̀ pọ́n dá sí, kí wọ́n gbọ́ sétí wọn wípé ìjọba ọmọ Yorùbá fẹ́ bẹ̀rẹ̀, kì í ṣe pé a fẹ́ ṣe pé wọ́n ń ṣe ní pamọ́pamọ́, kò sí pamọ́pamọ́ ńbẹ̀. Ẹ bá wa sọ fún wọn wípé ìjọba ọmọ Yorùbá ó máa bẹ̀rẹ̀, the Democratic Republic of the Yorùbá, the provisional government, pé ó máa bẹ̀rẹ̀, we commence soon. Ẹ sọ fún wọn nínú ṣọ́ọ̀ṣì yín, torí àwọn pásítọ̀ náà, pásítọ̀ náà ń pè wọ́n, àwọn ẹni ibi náà ni wọ́n. Nínú ṣọ́ọ̀ṣì yín, ẹ sọ̀rọ̀ ńbẹ̀. Wọn kò sí nǹkan kan tó lè pohùn mágogo ọmọ Yorùbá lẹ́nu, ọmọ Yorùbá, ọmọ òmìnira 2022. Ẹ sọ nínú ṣọ́ọ̀ṣì, tó bá ti ní kẹ́ wá ṣèdúpẹ́, ẹ dìde. Ẹ ǹlẹ́ o, adúpẹ́, Olúwa ṣeun o, ìjọba ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ láìpẹ́ o. Tí pé bá ti dún, ẹ jáde, ìjọba délé, ẹ jáde, ẹ túyáyá, ẹ túyàyà kán tó gba máìkì lọ́wọ́ yín. Ẹ ti sọ nǹkan tẹ́ ẹ ní sọ, etí tó bá ti gbọ́, ó ti gbọ́ nìyẹn, wọn lè erase ẹ̀ létí wọn. Ẹ má jẹ́ káwọn pásítọ̀ jọ wọlé yín lórí mọ́. Àwọn pásítọ̀ yẹn, wọ́n níṣe ni wọ́n ń fi kinní microphone yẹn, wọ́n ní wọ́n á ti kọ́kọ́ mú lọ́dọ̀ adáhùn ṣe, táwọn adáhùn tí á ti ṣe ègùn tó sí, wọ́n ní má yẹun àti olúgbòhùn ló wà nínú kinní wọn yẹn. Láti wà tán bá ti ń sọ ní Facebook, kí ni mo máa ń sọ̀rọ̀ wọn kọjá, ẹ sọ̀rọ̀ wọn kọjá àwọn wèrè ọ̀ kẹ́ ti mú kẹ́ ti mute ẹ̀ sódà tẹ́ ẹ̀ ní gbọ́ sétí yín. Ṣẹ gbọ́, gbogbo ọmọ Yorùbá? Ẹ sọ nínú ṣọ́ọ̀ṣì, láàrin ọjà, ẹ máa sọ fún wọn, ìjọba ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ láìpẹ́. Lọ́nà oko, ẹ sọ fún wọn, ìjọba ọmọ Yorùbá ó máa bẹ̀rẹ̀ láìpẹ́.
Kò síjà o, rọrùn ló bá dé o. Ẹ̀yin Muslim nínú mosque, ẹ sọ, kò sẹ́ni tó lè pọ̀ mọ́, kò di dandan tí wọ́n bá lé yín nínú mosque, ẹ lọ sí church, sí mosque mi, torí mosque tí wọ́n bá ti lè kéde ìrere, tí wọ́n sọ pé inú wọn dùn, tí àwọn pásítọ̀ yín àbí ìmáàmù àbí ṣe ṣẹ̀yìkì náà ni wọ́n ń pè, mi ò gbọ́ bẹ́ẹ̀ rí láyé mi. Mo dẹ̀ ti pé mo láwọn ará ilé tó ṣe Muslim dáadáa, tájìjọ ń jẹ àgbò léyà. Tó bá dìgbà Christmas, àdìjọ jadìyẹ Christmas. Tó bá tún jẹ́ pé bóyá ìgbà tán gbé mọ́lẹ̀ ní kinní, àtúnjìjọ wó ajá Ògún, gbogbo ẹ̀ là ń ṣe papọ̀. So torí náà ńkọ́, ẹ sọ fún wọn ní mosque, ṣé àwọn ọmọ jọ̀mọ́ ni, ẹ sọ fún wọn ipe ìjọba ọmọ Yorùbá ó máa bẹ̀rẹ̀, pé tí wọ́n bá ti gbọ́ pé adelé dé, kí kálukú tú síta. Ìbàdàn ló lórí adelé, Ìbàdàn ní Chief Mrs Modúpẹ́ tí ìpè bá ti dún pé Chief Mrs Modúpẹ́ mú àti wọlé sílẹ̀ Yorùbá, kò sọ́nà míì mọ́ o, kò sí ọ̀nà míì mọ́, ọ̀nà kan, ọ̀nà tóóró tó wọ ọ̀nà ìyè, ọ̀nà ìyè nìkan tó wọ̀ nìyẹn. Ṣé abẹ́ ti rí ayé wọn? Àwọn Chinese wá ń halẹ̀ mọ́ ọmọ Yorùbá lórí ilẹ̀ Yorùbá, wọ́n á fún wọn lóyún, tọ́ bá tún bímọ wá wá ní kán wá tán níbi tí àwọn ìjọba òfò, kí Chinese wá fún àwọn èèyàn wa lóyún nílùú wa, kó tún wá máa halẹ̀ mọ́ wa. Ṣe ni pé ayé àwọn gómìnà yìí ti parẹ́? Chinese ẹ pé ó yẹ kó arrest ẹ ní bẹ̀tì. Báwo náà ṣe fẹ́ arrest ẹ nígbà tó yẹ pé owó tó ń gbà lọ́wọ́ wọn náà rí ń pín, wọ́n fi ń ra mọ́tò bullet proof? Wọn ò ní lè ṣe. Torí náà ńkọ́, tí ìpè bá ti dún, ẹ jáde lógúnlógún, ẹ jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jáde ní mílíọ̀nù mílíọ̀nù. Kò síbi méjì tá a lọ o: governor's office, government house and secretariat. Ibi tó máa sọ pé kí gbégbé má gbé, ibẹ̀ ló ń gbé. Àwa máa bọ́ sípò ẹ̀tọ́ wa ni ọ̀rọ̀ gbọ́n dá sí. A máa bọ́ sípò ẹ̀tọ́ wa, a máa bẹ̀rẹ̀ ìjọba ara wa. Bẹ́ẹ̀ ni o, ìyá wa sọ pé a máa gbábẹ̀, a máa gbá ẹsẹ̀ wọn sọnù ni, a gbà sọnù. Ìwọ gómìnà, ẹ̀yin gómìnà, torí ẹ mọ̀ pé ẹ mọ̀ ìjọba òun ṣe, ẹ tètè mẹ́rù yín kẹ́ ẹ jáde, kẹ́ ẹ lọ tèfètèfè, torí ọmọ Yorùbá ń bọ̀ láti wá bọ́ sípò ẹ̀tọ́ ẹ̀. Ìwọ ṣe permanent secretary, ẹ tètè jáde. Ẹ kúkú ti kó gbogbo bẹ̀, ẹ ti kọ, ẹ ti mọ́ gbẹ́. Ẹ̀yin ṣe deputy governor, ẹ tètè jáde, torí ọmọ Yorùbá ń bọ̀. Oh God, wáyúre wá bọ̀rẹ́ o mua, wáyúre wá bọ̀rẹ́. Ẹni tó bá sọ pé ẹni délẹ̀, ẹni dé bá. Àwọn tó bá gbé ìjì dìde, wọ́n sọ pé ìjì pé wọ́n fẹ́ fi against ìjọba adelé, àní dé bá wọn, wọ́n á ti parẹ́ bẹ́ẹ̀ wé mọ́mọ́. Ẹni tó gbé ìjì dìde àtàwọn tó nídìí fúnra wa wọn, ìjì wọn á ti wó wọn lórí, torí pé ẹbọ nípa ẹlẹ́bọ, àṣàsí nípa lásàsí. Tí ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá ti gbé báyìí, ara ẹ̀ ló fi ń lù. Wàyúre wà bọ̀rẹ́ o, Chief Mrs Modúpẹ́ Onítìrí, wàyúre wà bọ̀rẹ́. Ẹni tó bá sọ pé ẹni délé, ẹni dé, ẹni dé bá. Wàyúre wà bọ̀rẹ́, wàyúre Black Lion, wà bọ̀rẹ́ o, wàyúre wà bọ̀rẹ́. Ẹni tó bá sọ pé ẹni délẹ̀, ẹni dé bá, wọn á ti parẹ́ bẹ́ẹ̀ wé mọ́mọ́. Wàyúre wà bọ̀rẹ́, wàyúre bàbá ìjìnlẹ̀, wà bọ̀rẹ́ o, wàyúre wà bọ̀rẹ́. Ẹni tó bá sọ pé ẹni dé, ẹni dé bá, wàyúre wà bọ̀rẹ́. Gbogbo wa ayúre, gbogbo ọmọ òmìnira Yorùbá 2022, ayúre àbọ̀rẹ́ o, ayúre àbọ̀rẹ́. Ẹni tó bá sọ pé àní dé la àní dé bá, torí wọ́n á ti ṣègbé. Ayúre àbọ̀rẹ́. Gbogbo ọmọ òmìnira Yorùbá 2022, ayúre. Àwa la máa rógbé, la máa rẹ́yìn ọ̀tá, a máa rẹ́yìn òdì, a máa ṣẹ́gun ọ̀tá, a máa rẹ́yìn òdì. Àwọn Gani Adams, wọn á parẹ́ bẹ́ẹ̀ wé mọ́mọ́. Àwọn tó burúkú tó pe rẹ̀ ní professor, whatever professor tán bá tiẹ̀ jẹ́, wọ́n á parẹ́ bẹ́ẹ̀ wé mọ́mọ́, torí tó bá sọ pé àní dé bá wọn, wọ́n á ti parẹ́, Ọlọ́run á ti palẹ̀ wọn mọ́, nítorí pé ìran wa là ń jà fún, á jà fún nǹkan míì, ìran wa là ń jà fún. Ó wà nínú Bíbélì. Àwọn ọmọ Ísírẹ́lì kígbe lóhùn rárá, wọ́n ké pe Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ọba, Ọlọ́run alààyè, wípé ìwọ Ọlọ́run kó gbà wọ́n. Ọlọ́run dẹ̀ gbà wọ́n.
Ìgbà tí ogun le kókókókókó bí ojú ẹja, Mósè sọ fún wọn, ó ní Fáráò tí ẹ ní, ó ní ogun Fáráò tí ẹ rí lẹ́ni, ó ní ẹ̀yin kì yóò rí wọn mọ́. Wọ́n parẹ́, Ọlọ́run palẹ̀ wọn mọ́. Olúwa, àwọn ogun Fáráò nílé ayé wa, nílé ayé ọmọ Yorùbá tí à ń rí lẹ́ni, Olúwa, àfẹ́ rí wọn mọ́, ẹ ti palẹ̀ wọn mọ́ ká tó débẹ̀, nítorí pé ẹ mọ ohun tẹ́ ẹ máa ṣe lásìkò tẹ́ ẹ máa ṣe, nígbà tẹ́ ẹ máa ṣe, níṣẹ́jú tẹ́ ẹ máa ṣe. Olúwa, afẹ́kẹ́ ti bá wa palẹ̀ àwọn ẹni bí wọ̀nyí, kẹ́ ti palẹ̀ wọn mọ́. Olúwa, ẹ mọ ohun tẹ́ ẹ máa ṣe. Olúwa mọ ohun tó ṣe o, Jésù mi mọ ohun tí ó ṣe. Olúwa mọ ohun tí ó ṣe o, Tádélé yóò fi wọlé o. Olúwa mọ ohun tí ó ṣe o, Jésù wa mọ ohun tí ó ṣe. Ọba bí ọba mọ ohun tí ó ṣe o, Tádélé yóò fi wọlé o. Olúwa mọ ohun tí ó ṣe o, Jésù mi mọ ohun tí ó ṣe o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.